Yorùbá máa ń sọ pé pẹ́pẹ́yẹ ló níjó, ìyànjú ladìyẹ ń gbà, irọ́ ni pẹpẹ ń pa, àjà ló lẹ́rù. Àtúnkòdé ló ní kẹ̀kẹ́lúkẹ, ajá àbálẹ̀ ni àfi bí ẹmu kọ́lọ́kọ́. Mo kí yín bí ẹ ti ń wò wá o, jákèjádò àgbáyé, ọ̀dẹ̀ òdùnbí. Tóbi Fásùgbà ló kọ́ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́ ń pè mí lónìí, ẹ tún wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Mo wà pẹ̀lú bàbá Ìdòwú Ọ̀ṣọ́tìmẹ́yìn láti ilẹ̀ Faransé, France. Mo kí yín, ẹ kú dédé àsìkò yìí sà.
Èmi náà kí yín olóòtú o, mo sì kí gbogbo àwọn olólùfẹ́ yín káàkiri àgbáyé. Olúwa máa wà pẹ̀lú wọn o, á sì máa dáàbò rẹ̀ bò wọ́n.
Ẹ ṣeun, ẹ ṣeun. Tọ ọ̀rọ̀ àwùjọ wa ní Nàìjíríà lónìí, ó tó wọn àpérò, torí pé látìgbà tí wàhálà ètò ààbò ti túbọ̀ ń le koko sí i ní Nàìjíríà lásìkò tá a wà yìí, ẹ ò tí ì sọ̀rọ̀ lórí ẹ̀. Kí ni ẹ rí sí ohun tó ń ṣẹlẹ̀ lásìkò yìí? Kí sì lẹ rí sọ sí i?
Nǹkan tí mo rí sí ni pé ó jẹ́ ìbànújẹ́ díẹ̀ fún mi láti sọ pé ẹ̀yin oníròyìn, ẹ̀ ń gbìyànjú gan, pápá ẹ̀yin tó wà lórí social media, ẹ̀ ń gbìyànjú gan, torí pé mo rí pé oríṣiríṣi ètò lẹ máa ń ṣe láti fi jẹ́ káwọn aráàlú mọ wàhálà tó wà nílùú àti bó ṣe yẹ kí wọ́n dáàbò bo ara wọn. Ọ̀pọ̀lọpọ̀ program lẹ ṣe. Fún àpẹẹrẹ, ẹ rí pé Yorùbá Dùn Online TV tí Kọ́lá Aláwọdé máa ń ṣe, òun tẹ̀ máa gbé àwọn èèyàn wá láti fi jẹ́ káwọn èèyàn mọ̀. Á lọ interview àwọn èèyàn pé ṣé agbára ṣì wà nílẹ̀ Yorùbá àbí òsì, àwọn bíi babaláwo, àwọn oníṣẹ̀ṣe, ṣọ́rọ̀ mi, àwọn ọdẹ, àwọn yá dẹ̀ máa sọ fún yín pé agbára ṣì wà nílẹ̀ Yorùbá, á dẹ̀ máa ṣàpẹẹrẹ oríṣiríṣi. So tẹ bá wo Yorùbá Gidi TV náà, Túndé Fásùgbà, àwọn náà ṣe oríṣiríṣi program láti fi lajú àwọn èèyàn, káwọn èèyàn ní mọ̀ pé wúwà o. Ṣọ́rọ̀ mi, wọ́n ṣe oríṣiríṣi program, ṣùgbọ́n ó dàbẹ̀ ni pé ìjọba àti àwọn aráàlú, lójú tèmi ò, mo sọ̀rọ̀ láti sọ́dà pé ṣe ni wọ́n, ó dàbẹ̀ ni pé wọ́n ń sọ pé ajá ń gbó, wọn ò kọbi ara sí gbogbo program yẹn tó ló ti tèmi. So ẹ bá wo ẹ̀yin náà, Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ọ̀pọ̀lọpọ̀ wòlíì lẹ ti gbé wá sórí ètò yìí. Wòlíì Tèmítọ́pẹ́, wòlíì kan tó máa ń sọ̀rọ̀ láti Prophet Wahab láti Spain, àwọn tí wọ́n pọ̀ bẹ́ẹ̀ yẹn ṣáà tẹ́ máa ń gbé wá sórí ètò tèmi náà máa ń wò, ṣọ́rọ̀ mi, tí wọ́n dẹ̀ ń fún àwọn èèyàn ní mọ̀ràn. Àwọn kan àtẹ̀tún sàsọtẹ́lẹ̀, ṣọ́rọ̀ mi, wọ́n á tún fún wọn ní mọ̀ràn, ṣọ́rọ̀ mi, pẹ̀lú ìtara sóye bọ̀ tó dẹ̀ ń pa àwọn èèyàn wa wọn tẹ bá rí àwọn program míì tó yẹ kó máa wò, wọn wò, ṣọ́rọ̀ mi, tẹ bá rí táwọn èèyàn ń sọ̀sọ̀kúsọ àbí ṣe wọ́n lè rí program yẹn tó máa ní 41K view, ṣọ́rọ̀ mi, 41,000 view. Ǹgbọ́n gbà irú ìtẹ́yìn bá ń sọ yìí ló yẹ káwọn èèyàn pé kọ́ wò ó, kọ́ lè ṣí ẹ̀, ó dà pé wọn ò kọ́ bí ara sí. Ó jẹ́ ìbànújẹ́ fún mi láti sọ eléyìí. So àwọn nǹkan tó ń fà á tó dà pé kíní yẹn fi bẹ̀rẹ̀ sí gbó, ó ń dàbí pé ó ń lọ sókè sí àbí nǹkan kan bẹ́yẹn, àti àwọn tó fi òṣèlú bọ̀ náà. Ṣé tí mo sọ yìí, ṣe àwọn kan election bọ̀ ní next year, irú nǹkan tí Buhari ṣe fún Jonathan, òun ni àwọn kan fẹ́ ṣe fún Tinubu báyìí, sọ̀rọ̀ mi. So irú Àtíkù yẹn lọ́ọ̀ méjì ni o, wọ́n ń wá gbogbo ọ̀nà àwọn òbí láti lọ da nǹkan rú, láti jẹ́ kí kinní yẹn le sí. Wọ́n ń lu àwọn ọba kan, wọ́n ń lu àwọn olóṣèlú kan, sọ̀rọ̀ mi, láti jẹ́ kí kinní yẹn máa le koko sí, torí wọ́n mọ̀ pé tó bá le koko sí, àwọn àyà fẹ́ sọ pé àwọn ò dìbò fún ìjọba tó wà ń bẹ̀ nísìn, báwọn ò fẹ́ Tinubu, sọ̀rọ̀ mi. Ṣùgbọ́n tẹ́pẹ́ àwọn èèyàn bá ń fọ́lò ntẹ́yìn ẹ̀yin tó nífẹ̀ẹ́ orílẹ̀-èdè àti àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, gbogbo ètò tẹ́ ń ṣe tó máa ṣe wọ́n láǹfààní, tí ìjọba bá ń lísìn sí, tí wọ́n ń gbégbèsè lé lórí, táwọn aráàlú náà lísìn sí, àwọn program tó yẹ kó máa wò kó lọ bí 60K, sọ̀rọ̀ mi, kó lọ bí 100K, wọn ò wò. Àwọn tó dẹ̀ wò, wọn share tó yẹ yín. So ohun tèmi rí sí ọ̀rọ̀ yẹn nìyẹn níbẹ̀ yẹn.
Ó dáa.
Ẹ rí àwọn, ẹ wo Ta ni Ọlọ́run yẹn náà, Ìyá Aládé láti Amẹ́ríkà, òun náà á ṣe Ta ni Ọlọ́run náà á ṣe, wọ́n á pariwo títí, Awíkóńkó á ṣe, Sókótì á ṣe. Ṣùgbọ́n dàbí fáwọn èèyàn tó yẹ kó ká wọn lára kò ká wọn lára. Mo sọ́rí o, kò ká wọn lára. Nígbà tí wọ́n bá gbéyàn tán lọ́sẹ̀ máa pariwo. Bọ́tá bá wo program tí ẹ̀yin kan tí ẹ fi àyè sílẹ̀ pé ọ̀rọ̀ nípa ààbò lẹ̀ ń dá program yìí lé lórí, kẹ́ ẹ̀ ń wá àwọn èèyàn tó máa fún wọn nímọ̀ràn tó ń ṣe bọ̀, dípò káwọn èèyàn wò ó, àwọn tó bá dẹ̀ wò kọ́ ṣí ẹ̀ wọ́n ṣí ẹ̀, ìjọba náà dẹ̀ kọbi ara sí. So ó jẹ́ ìbànújẹ́ fún èmi.
Ó dáa sà, àwọn ìròyìn tẹ́ tí wá ń gbọ́ láti ẹnu ọjọ́ mẹ́ta kan yìí nípa ètò ààbò, lára rẹ̀ ni àwọn akẹ́kọ̀ọ́ tí àti olùkọ́ tí wọ́n kó ní agbègbè Ògbómọ̀ṣọ́ níjọba ìbílẹ̀ Oríire ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Lára wọn náà tún ni ìṣẹ̀lẹ̀ gbígbé tí wọ́n gbé àbúrò tó tún jẹ́ bíi mọ̀lẹ́bí Adélábù, ìyẹn mínísítà tẹ́lẹ̀ rí fún ọ̀rọ̀ iná nílùú Ìbàdàn. Kò mọ́ síbẹ̀ náà, ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ lẹ́kìtì, wọ́n jíyàn gbé. Tòǹdó ṣẹlẹ̀ sẹ́yìn, eléyìí tá a ti gbọ́ sẹ́yìn sẹ́yìn, òmíì tún ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú. Ìgbà tẹ́ gbọ́ gbogbo àwọn nǹkan yìí, kí ni ẹ rí, kí lẹ lè sọ lórí ẹ̀? Ṣé bó ṣe yẹ ká máa lò lọ náà nìyẹn? Ṣó normal? Ṣé bó ṣe ń rí lóhùn orílẹ̀-èdè àgbáyé, irú orílẹ̀-èdè tẹ́yìn wà lọ́hùn, ṣé bó ṣe ń rí nìyẹn táwọn ò mọ̀ ń bí? Ẹ jẹ́ káwọn èèyàn mọ̀.
No, kì í ṣe bó ṣe ń rí nìyẹn. Ìbànújẹ́ ló jẹ́ fún wa táwa lókèrè. Tá a bá gbọ́, inú wa máa ń bàjẹ́ gan ni, torí ìfẹ́ orílẹ̀-èdè wa tá a ní àtàwọn èèyàn tó wà ń bẹ̀ tá a rí. Ṣùgbọ́n nǹkan tí mo kàn rí sí ìyẹn ni wípé gbogbo ìtẹ́ ń sọ nípa wọ́n jíyàn gbé ní àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n ṣe yẹn, ṣe rí nǹkan tó ń ṣe àwọn èèyàn, gẹ́gẹ́ bí mo ṣe sọ síwájú náà ni wípé àwọn Yorùbá, àwọn àgbà wa sọ̀rọ̀, wọ́n ní ogun àwítẹ́lẹ̀ kì í parọ́ tó bá gbọ́n. Sọ̀rọ̀ mi, wọ́n ní ikú tó ń pojúgbà ẹni, wọ́n ní òwe ló ń pa fún ni. So ọ̀pọ̀lọpọ̀ nǹkan làwọn èèyàn máa fi ń ṣeré tó yẹ ká take serious la fi ń ṣeré. Tó ti yé yín, nígbà tó ti ń ṣẹlẹ̀ ní North yẹn, léyẹ tí àwọn èèyàn ń pariwo, léyẹ káwọn èèyàn ti máa múra sílẹ̀. Ẹ mo sọ fún iṣẹ́ táwa ṣe láti máa béèrè question. Ok, ó yẹ káwọn èèyàn ti máa ní àdúgbò, ní school, àwọn tíṣà, àwọn yunifásitì, torí wọ́n gbọ́ pé ó ń ṣẹlẹ̀ ní North. Ṣọ́rọ̀ mi, ló yẹ káwọn student tó wà ní South nílẹ̀ Yorùbá ti máa bira wọn kọ́ jẹ́ láàrin ara wọn, kọ́ ti máa sọ pé imagine tó bá ṣẹlẹ̀, torí nǹkan tó kọ́ wa láti lọ ṣe níta bá lọ sí school yẹn, láti lè máa jíròrò, ṣọ́rọ̀ mi, láti máa assume, ṣọ́rọ̀ mi, pé tí kìíní ìbá ó yẹ ká ti máa gẹ́gẹ́ bí ẹni tó lọ sí school, ọ̀pọ̀lọpọ̀ àwọn tá a kàwé nílé iṣẹ́, ó yẹ káwọn kọ́ máa ṣèdánilẹ́kọ̀ọ́ níbi bàbá ṣe máa ń ṣe nìyẹn. Sọ̀rọ̀ mi, tí àwọn ajínigbé ìbá strike níbí, ẹ ti rí àwọn ọlọ́pàá, wọn á ti lọ school, wọn á ti lọ dáhùn ẹ̀ ní ìdánilẹ́kọ̀ọ́. In case tó bá ṣe báyìí o, báyìí ní kẹ́ ṣe, tó bá ṣe báyìí, báyìí ní kẹ́ ṣe, báwo lẹ ṣe lè defend ara yín, báwo lẹ ṣe lè protect àwọn students yín, wọ́n ṣe ìdánilẹ́kọ̀ọ́ yẹn. So ibi tí ọ̀rọ̀ yẹn wọ́ sí náà ni yẹ lálá nígbà táwọn program kan tẹ̀ ṣe fún mi last, àwọn tó wà ní ètò ààbò wa, sọ̀rọ̀ mi, wọ́n ní lọ́wọ́. Ó dẹ̀ pé wọn ò nífẹ̀ẹ́ aráàlú tó, wọ́n ní lọ́wọ́, wọn ò nífẹ̀ẹ́ aráàlú tó. Àwọn sọ́jà wa, àwọn ọlọ́pàá wa, sọ̀rọ̀ mi, àwọn tó wà ní nǹkan iṣẹ́ tí wọ́n lọ gbà ní, èèyàn gbọ́dọ̀ lọ nígbà téèyàn wà ní kékeré abẹ́rẹ́ lè pé iṣẹ́ òun fẹ́ ṣe. Àwọn tó lọ ṣiṣẹ́ nurse, tó lọ ṣiṣẹ́ doctor, wọn ò lè lọ sí hospital kẹrí wọn kọ́ máa rùyàn bọ̀ gbùrùgbùrù, kẹrí wọn kọ́kọ́ káwọ́ sẹ́gbẹ̀ẹ́ kan. Sọ̀rọ̀ mi, kò possible. Àwọn tó lọ ṣiṣẹ́ tíṣà làwọn fẹ́ ṣe, ẹ̀ lè rí wọn kẹ lọ sí school, ẹ wá rí káwọn ọmọ school kọ́ máa ṣe ràdàràdà, kó má sẹ́ni tó ń kọ́ wọn. Sọ̀rọ̀ mi yìí, wọn ò múṣẹ́ wọn. Nígbà tẹ́lẹ̀ ẹ fẹ́ gbaṣẹ́ sọ́jà, ẹ fẹ́ gbaṣẹ́ ọlọ́pàá, nígbà tẹ́ gbà, ṣe ẹ ṣe bó ṣe ẹ ṣe bó ṣe yẹ kó ṣe? Ẹ bá ṣe bó ṣe yẹ kó ṣe, á rí bó ṣe yẹ kó rí. Tó ti yé yín, ẹ wo ìlú Ísírẹ́lì yẹn, mélòó ni wọ́n? Wọn pé 10 million. Tọ́rọ̀ mi, ẹ wo gbogbo àwọn Muslim tá à ń pariwo, Muslim Muslim tí àwọn à ń pariwo ní Nàìjíríà, North nìkan ló wà o tá à ń pariwo. Ẹ wo bó ṣe yí àwọn Israẹli ká. Tọ́rọ̀ mi, wọ́n tún wà láàrin wọn, Palestine tún wà lẹ́gbẹ̀ẹ́ wọn, síbẹ̀síbẹ̀ Israẹli ń borí ni. Tọ́rọ̀ mi, nítorí pé àwọn army wọn, wọ́n train wọn dáadáa.
Tóbìnrin tóbìnrin wọn ní sọ̀rọ̀ mi yìí kó ẹ bá ti ń jáde school báyìí, ẹ ṣe sọ pé ẹ wo orú bíbà ní France bíbà náà, bá ti ní A level yìí, kẹ́ tó lọ sí university, wọ́n á ti ní kẹ́ lọ sí army. Sọ̀rọ̀ mi, kẹ́ ti lọ ní idea, nítorí tó ogun bá dé, wọ́n ti prepare yín sílẹ̀ fún ogun. Kì í ṣe tó yẹ káwọn army wa kò ń ṣe pé àtẹ̀dúpẹ́ táwọn tẹnu àwọn tí Ọlọ́run máa gbá lẹ́nu pọ̀ Nàìjíríà yẹn tó ń sọ̀rọ̀ sí Gowon yẹn. Sọ̀rọ̀ mi, Gowon olórí gidi ni Gowon jẹ́. Sọ̀rọ̀ mi, tẹ́ pé Gowon bá jẹ́ Fúlàní ni mò ń sọ lójú gbogbo yẹn kí gbogbo yẹn gbọ́, tí Gowon bá jẹ́ Fúlàní, ṣé rántí pé ńgbà tó gbàjọba lọ́wọ́ Gowon, ńgbà tó dé London, kí ló ṣe? Ó padà lọ sí school, torí school cert ló nígbà tó wà ní tó ti president, school cert ló ní, military training ló kàn gbà tó fi ń ní àwọn competence mi tó ní. Ṣùgbọ́n bó ṣe rí, ó wá rí i pé, ah, mo ṣe ìlú báyìí, tí n bá wá lọ sí school, ó rí àwọn oníkó torí ọjọ́ iwájú, lọ prepare for ọjọ́ iwájú. Ó tún lọ sí politics, political science ló ṣe dé PhD level. Tẹ́ pé Fúlàní nígbà tó padà sí Nàìjíríà, òun náà máa fà á lẹ̀, àwọn Fúlàní àti fà á lẹ̀ gbọ́n, torí pé ó jẹ́ Haúsá, sọ̀rọ̀ mi, wọn ò fà á lẹ̀ mọ́, torí ẹni yẹn kẹ́kọ̀ọ́ tá à ń sọ ni ó kẹ́kọ̀ọ́ pé, ah, kí n tí mo ṣe pẹ̀lú school cert, tí bá lọ kọ́ àwọn kí n tẹ̀ bí ò tẹ̀ jẹ́ president padà, á fi mọ àwọn àṣìṣe tó ṣe. Òun ló ṣe lọ sí school pé mo fẹ́ ní ìdánilò. Ó mọ̀ pé ẹ̀kọ́ yẹn dààmú òun, àìkàwé tó yẹn, ó mọ̀ pé ó dààmú òun, ọpẹ́lọpẹ́ Awólọ́wọ̀ lára ẹ̀. Tí ó ti yé yín? So àwọn army wa, àwọn ọlọ́pàá wa, ọ̀gá ọlọ́pàá wa, kí ipa tí wọ́n ń kó kò tó, fọ́rọ̀ mi, kò tó ló ń fa gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn. Ẹni tó bá máa lead, ó gbọ́dọ̀ múra sílẹ̀. Fọ́rọ̀ mi, ó dẹ̀ gbọ́dọ̀ ṣiṣẹ́ takuntakun láti lè ṣe àwọn nǹkan kan, láti máa dí nǹkan tó bá ń ṣẹlẹ̀. Ṣé tí mò ń sọ yìí?
Àgbọ́yé.
Ṣùgbọ́n àwọn eléyìí, wọn ò múra sílẹ̀ tó rárá, wọn ò ní strategy, wọn ò ní plan. Ẹ máa gbọ́, wọn sọ pé wọ́n wọ barrack, wọ́n wọ army barrack. Ṣé ń gbọ́ àlàyé tí mo ṣe? Wọ́n wọ army barrack lẹ́nu jẹ́ mẹ́ta láyé àná, mo gbọ́ wọ́n sọ pé wọ́n wọ army barrack, wọ́n pa sọ́jà mẹ́jọ. Ah, báwo lèèyàn ṣe ń wọ army barrack? Army barrack màlá pé, ah, the highest authority in any given state, any orílẹ̀-èdè, àwọn army ni the highest authority. Àwọn army àtọlọ́pàá, àwọn aláàbò òlu, àwọn ni the highest authority. So èèyàn wọlé bí mo ṣe sọ, mo sọ fún nípa Gowon yẹn, nígbà tí ayé Gowon àti Nàìjíríà, tí Gowon jẹ́ president Nàìjíríà, ṣé ń gbọ́ mi báyìí? Wọn bí yàrá yẹn nìkan dá coach recruit, army recruit ni wọ́n ṣe recruit ẹ̀ ní ọ̀sẹ̀ kan. Ẹni tó bá lọ kojú recruit yẹn, ó mọ̀ pé kò wàhálà wọn, torí wọn bẹ̀rù anybody. Ẹni tó ti lọ ní training yẹn, training 1 month, 2 months, ẹ̀wọ́ tó bá kọ́ bóyá o lè lọ lóhùn wá. Mo sọ fún ìgbà táwa kéré, o lè gbọ́dọ̀ wá sádùúgbò yẹn mọ̀ pé ọlọ́pàá kan recruit, ó ṣẹ̀ jẹ́ ọlọ́pàá, ó ṣẹ̀ jọ ìsọjà, ẹ máa sá ni. Káwa máa ṣe ẹ̀ sọ rídíkù tẹ máa gbọ́ pé wọ́n pa army general, wọ́n kidnap army general, sọ̀rọ̀ mi, wọ́n kidnap ilé nígbà ayé Gowon. Ẹni tó bá máa sọ tòótọ́, kó sòótọ́. Gowon ní discipline as young as he was at that time. Bó ṣe kéré tó, bó ṣe bí ó ṣe kàwé tó, ó ní discipline, ó follow nǹkan tí wọ́n kọ́ wọn ní army. Sọ̀rọ̀ mi, ó ohun tó ṣe yarí fún Ojukwu nìyẹn, torí nínú iṣẹ́ ológun, ẹ kì í yarí, ẹ gbọ́dọ̀ sọ pé no sọ́gà yín. Sọ̀rọ̀ mi, ẹ bá sọ pé no, ẹ discipline wọn á discipline yín. Sọ̀rọ̀ mi, ẹ gbọ́dọ̀ sọ pé no. Tẹ either kẹ́ lọ fiṣẹ́ sílẹ̀ ni. Obey first before complain ní army. So òun ló ṣe mú discipline tó ṣe gbogbo ẹ̀bọ̀ táwọn èèyàn tí wọn ò mọ nǹkan kan tọkàn fẹ́ wọn wà rough, tọ́lọ́dẹ máa gbá lẹ́nu tìdílé tìdílé, wọ́n máa sọ̀rọ̀ sí Gowon. Ṣé nǹkan tí mo sọ yìí? Gowon yẹn olórí gidi ni. So àwọn tó wà níbẹ̀ ní ìsìn ló bayé jẹ́. Sọ̀rọ̀ mi, àwọn ló bayé jẹ́ tó wọ́ army nílẹ̀. Àwọn gbà yẹn, mo kéré gbà yẹn, mo bẹ̀rẹ̀ primary school ní 1965 ló yẹ kí n bẹ̀rẹ̀, but 1966, torí ńgbà tí wa wọ́n máa ní ká fọwọ́ sórí báyìí. Sọ̀rọ̀ mi, tọwọ́ yóò bá tó etí yín ẹ̀ ní bẹ́ẹ̀. So ńgbà mo lọ 65, ọwọ́ mi ò tó tí mo ṣe padà lọ ní 66, lọ́wọ́ mi wá tètè. Ìgbà yẹn lọ́ ṣe kú, mi ò lè gbàgbé ńgbà tá à ń lọ ni wọ́n ṣe kú, àwọn army ti bo gbogbo àdúgbò wa. Sọ̀rọ̀ mi, Tí wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ ogun yẹn, àwọn army gbélé wa, ilé tí daddy wa, ilé àwọn tó jẹ́ tenant daddy wa, àwọn army yẹn kàn máa lọ wọ́ wọ́n fúnra wọn ní respect, gbogbo èrò respect wọn. Ìbọn ní ìṣe máa rí general ló máa mutí pẹ̀lú olè, ọ̀gá olè. Ẹ̀rí police officer, police commissioner, á lọ máa bá ṣẹ́wó sùn, á lọ máa bá olórí olè, á lọ máa bá ṣèpàdé. Báwo lè fẹ́ ní respect? Ṣé nǹkan tí gbogbo àwọn nǹkan tó táwọn army yẹn ṣe àtàwọn ọlọ́pàá ṣe tó wọ́ wọn lẹ̀ ẹ fún ẹ wo àpẹẹrẹ nígbà táwa kéré ní primary, ní yunifásitì, sọ̀rọ̀ mi, àwọn tíṣà, gbogbo èèyàn ló respect tíṣà, torí tíṣà ò wọn lọ kojú bọ ọmọ tí wọ́n fi wọ́n ṣọ́ pé wọ́n fẹ́ fẹ́ wọn, wọ́n ń dẹnu kọ wọ́n. Sọ̀rọ̀ mi, ẹ wá wo ní ìsìn, ẹ máa gbọ́ pé tíṣà, professor ní yunifásitì, ó ń kí, ó máa tẹ̀ wá sọ fún pé kó wá bá òun sùn, kó ń pàṣẹ. Ṣé yẹn ni ṣọmọ yẹn máa respect ẹ mọ́ nígbà tó ti fi ó ti wọ́ rẹ̀ ńlẹ̀? Tó bá dé respect yẹ, àwọn mate ẹ, ojú ọkùnrin tó jóbìnrin, wọn ní respect yẹ àti tíṣà yẹn. Sọ̀rọ̀ mi, wípé o ti ń bá mate wa kò sùn. Sọ̀rọ̀ mi, so kò dá kéèyàn máa wọ́ rẹ̀ ńlẹ̀. Àwọn ní adìyẹ funfun kò mọ́ra rẹ̀ lágbà. Adìyẹ funfun, àwọn ọlọ́pàá wa, gbogbo nǹkan tó fa wàhálà yìí ni wọ́n ti wọ́ra wọn lẹ̀ lójú àwọn. Ẹwọ́rú wo tá à ń sọ, ẹwọ́rú yẹn tó ń pè ní Gumi yẹn, àwọn ọ̀gá lọ́gàá dẹ̀ ń wò. Ọbásanjọ́ nígbà tó wà níbẹ̀ náà, ó mọ̀ sí i, á ní kó lọ ṣe alárinà láàrin nínú gbogbo lẹ ti ń gbọ́. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ nígbà táwọn ní Russia, nígbà tí àwọn terrorist yẹn tó lọ sí hall tó ti ń ṣe nǹkan, tó ká wọn, tó kó àwọn ọmọ Russia. Putin send the army pé àtàwọn ọlọ́pàá pé kó lọ gbà wọ́n sílẹ̀. Wọ́n negotiate, wọ́n negotiate, wọ́n ní no. Nǹkan tí wọ́n ń béèrè tí wọ́n, Putin ní ok, àtàràlù àtẹ̀yìn, gbogbo sẹ́ni tó máa escape ní hall yẹn, gbogbo ilẹ̀ máa kú síbẹ̀. Wọ́n pa everybody síbẹ̀ ni. Ṣé nǹkan tí mo sọ yẹn yìí? Because nígbà tẹ́ bá ń fún wọn ní tẹ́ a good government, a good leader ò gbọ́dọ̀ negotiate pẹ̀lú wọn, torí tẹ́ bá negotiate pẹ̀lú ẹ, wọ́n á béèrè mílíọ̀nù ẹ fún wọn, mílíọ̀nù ẹ látún fi ń ṣagbára, látún fi ń ra nǹkan ọjà, látún fi máa dá wọ́n máa fi kò yín lójú. Tún mélòó ni ẹ jẹ́ fún ìdí tó fi yẹ kó máa compromise. Nígbà tí bandits bá jẹ́, ẹ mọ population Nàìjíríà, gbogbo wa la mọ̀ pé Nàìjíríà ní population, ká sọ pé ká tẹ̀sán pé 150 million, ok, gbogbo bandits tó ń dà yín láàmú yẹn, ṣé ń gbọ́ olótù? Gbogbo 200 million, gbogbo bandits tó ń dà yín láàmú Nàìjíríà, population wọ kò wọ 500,000, kò wọ 200,000 gan. Tó ti so nígbà tí 10 bá wá àbí 20 wá àbí 100 wá tó lòun fẹ́ gba ransom, tẹ round up, tẹ bọ́ǹbù àtàwọn tó Ọlọ́run kò ní tí mo sọ yóò dùn láti gbọ́, ṣùgbọ́n bó ṣe bẹ́ẹ̀ tẹ bá bọ́ǹbù àtàwọn aráàlú mọ́, tó bá pa wọ́n, wọ́n bá ṣe máa pa wọ́n tán ní àwọn aráàlú tó kù àpọ̀ àdẹ́ṣẹ́gun wọn. Tó bá láwọn ò gbà láti negotiate ní in a normal way, pé láì gba nǹkan kan, pé à bóyá ká fi í sílẹ̀ kẹ́yìn náà máa lọ kẹfà wọn tẹ́ múlẹ̀ lónìí, àbí ká fi í sẹ́wọ̀n ọdún 3 pé ká fi punish, tó bá tí wọ́n bá gbà, ẹ pa wọ́n pẹ̀lú aráàlú yẹn. Tọ́rọ̀ mi ní tó máa torí ẹ bá ṣe ń pa wọ́n ní kọ̀ọ̀kan lọ́ reduce. Nígbà táwọn náà, ta ló fẹ́ kú? Ẹ gbọ́n ní tóbi kọ ni òbẹ ní ọ̀bẹ ò dá lọ́rùn, ojú ni màálùú náà, ọ̀bẹ ò dá lọ́rùn. Tí wọ́n bá ń pa wọ́n bẹ́ẹ̀ yẹn, tọ́rọ̀ mi, àwọn náà mọ̀ pé táwọn bá ti lọ káwọn mú, kò sọ́nà escape, kò sẹ́ni tó fẹ́ kú. Àwọn náà máa bẹ̀rù láti wá sí àárín ìlú láti wá múyàn. Tó ti yé yín? Torí wọ́n mọ̀ pé ẹ tá bá níwọ̀n ní block ọ̀nà, tó bá block ọ̀nà, ṣó ti yé yín? Ta ló fẹ́ kú? Kò sẹ́ni tó fẹ́ kú. Rí àwọn náà take risk ni. So ẹ wo tí internet ń sọ fáwọn èèyàn náà, tó bá fún wọn níṣẹ́ láti ṣe, tó bá ṣe dáadáa. Ẹ wo orú Adélábù tẹ́ sọ pé wọ́n gbé yẹn, àwọn family ẹ̀ tó gbé, ìjọba fún ẹ ní Tinubu pè ẹ́ orí ẹ ẹ́.
Mo ní àbúrò wọn.
Adélábù ni mò ń sọ, mínísítà, former Àbúrò wọn ẹ, àbúrò ẹ, ok, òun ló kó bá àbúrò ẹ.
àbúrò Adélábù tí wọ́n gbé bẹ́ẹ̀.
Ẹ wo orú nǹkan tí mò ń sọ fún yín ní ìsìn. Mo ní iná ló ṣe pàtàkì jù ní orílẹ̀-èdè Nàìjíríà. Iná yẹn máa ran àwọn army náà lọ́wọ́, máa rọgbọ aráàlú lọ́wọ́. Ẹ mọ̀ pé tẹ́ni tẹ bá ń bọ̀ láti ìlú òyìnbó, tẹ bá tí plane bá ń bọ̀ báyìí, tẹ bá wá, tẹ bá ń bọ̀ láti Áfíríkà, sọ̀rọ̀ mi, tẹ bá ti wọ Europe, ẹ máa rí iná ní gbogbo ẹ̀, ìmọ́lẹ̀. Ẹ rí yàtọ̀ láàrin kéèyàn wà ní òkùnkùn àti tó wà ní ìmọ́lẹ̀. Láti inú plane lókè lẹ ti máa rí pé ìmọ́lẹ̀ wà káàkiri. Tó ti yẹ yín? Ṣùgbọ́n tẹ bá ń bọ̀ láti Europe tẹ́ ń lọ sí Áfíríkà, Tó bá ti ń wọ Áfíríkà lè máa rókù ní gbogbo ẹ̀ máa ṣú biribiri. Sọ̀rọ̀ mi, ní gbogbo ẹ̀ máa dúdú biribiri. So kò dá kéèyàn wà ní òkùnkùn. Ok, Tinubu gbé plan wá nígbà tó wọlé ní May 23. Sọ̀rọ̀ mi, ó ṣe the first 10 days tó débẹ̀, ó ṣe program pé mo fẹ́ ṣe ná. Nígbà tó máa fi di June 9 or so, ó ti sign ní bill yẹn. Sọ̀rọ̀ mi, wípé kí iná Nàìjíríà kó wà regular, ara priority ẹ̀ nìyẹn. Ó dẹ̀ tún sọ pé monopoly ò dáa, kí ó má jẹ́ ìjọba àpapọ̀ nìkan ló máa ṣe náà. Ó ní kó pín fún state, state tó bá lè dá ṣe kó ṣe. Ó tún wá yan minister of power, ó tún wá fún ó wá budget owó, dàbí bó ṣe fáwọn governor yẹn lówó tó ń fún wọn ní ìlọ́po mẹ́ta. Ó wá budget owó, ẹ lọ ṣe ná. Ó dẹ̀ fọmọ Yorùbá síbẹ̀ pé kó lọ ṣe náà yẹn ní wúrẹ̀ sí ẹ̀mọ́ kí nǹkan tó bá fọmọ Yorùbá ṣe, ó máa ń ṣe dáadáa, pé gbogbo alámọ̀ pé tó bá ṣe náà yẹn Nàìjíríà, ó máa fi gba yìí ni. Wọ́n gbé fún pé kọ́mọ Yorùbá fi gba yìí, wọ́n gbéṣẹ́ yẹn fún ọ. O kàn ń ṣe yọ̀bọ̀yọ̀bọ̀, ò rí ṣe. O ò dẹ̀ lè sọ fún ọ lọ́dún kìíní, ọdún kejì, o lè sọ fún ọ pé bàbá mi lè ṣe kìíní yìí, kó gbé fẹ́ lómi. Sọ̀rọ̀ mi, o kàn ń ṣe yọ̀bọ̀yọ̀bọ̀. State governor gan ò lè pé ah, ẹ jẹ́ ká ṣe ná, torí wọ́n ti pín kìíní yẹn pé state lè ṣe ná. Ó bá state governor gan sọ̀rọ̀, àbí kó wá bá àwọn governor ilẹ̀ Yorùbá pé wọ́n ti ní ká ṣe ná o, báyìí báyìí ilẹ̀ lè ṣe nǹkan báyìí, ó ṣe. Torí tí iná bá wà, sọ̀rọ̀ mi yẹn, àwọn ará bí yóò ní ní tó máa sá sínú òkun. Sọ̀rọ̀ mi, nígbà tẹ́ ẹ̀ níná tó yọ sí lójijì lókun tó ṣe yẹn. So ibi tí Adélábù yẹn ti ní lọ́wọ́ náà nìyẹn. Wọ́n gbéṣẹ́ lé ẹ lọ́wọ́ fún ògùn ilẹ̀ Yorùbá, ò ṣe. Ó wá lọ resign nígbà tó ti make owó. Kó lọ dáríjì mi o, òun ò sọ pé òun gan ò lè fẹ́ náà sọ pé òun ò make owó. Ó lọ gbaṣẹ́ láti rówó láti lọ campaign fún another position. Ó resign kó lọ, kó lọ gba bóyá senate ló fẹ́ lọ ní. Ọlọ́run wá ṣe, ó fail, Ọlọ́run ò jẹ́ kó rí ṣe. Ṣé nǹkan tí mo sọ yìí? Ṣùgbọ́n ó tún wá ká ó kó bá àbúrò ẹ̀. Ẹ imagine tó ṣe náà yẹn, kó gbé ọmọ Yorùbá níyì gan. Bó ṣe bí nǹkan tó ṣẹlẹ̀ sábúrò ẹ̀, gbogbo Nàìjíríà yìí, ní Haúsá ni wọ́n ti máa pariwo.
But sir,
Sọ̀rọ̀ mi, àwọn army gan, àwọn army, ọlọ́pàá gan, wọ́n ti sáré sọ̀rọ̀ yẹn pé ah, ẹni tó ṣe náà Nàìjíríà. Sọ̀rọ̀ mi, nǹkan báyìí ò gbọ́dọ̀ ṣẹlẹ̀ sí.
But sir,
Bí ó ṣe dáa tó bá gbé nǹkan léyìn lọ́wọ́, kó máa ṣe dáadáa.
But sir, ẹ má bínú, níbi ẹdẹ yẹn mo fẹ́ Àwọn kan lè máa sọ pé ṣe bí ọ̀sán gangan ni wọ́n gbé, ojúmọmọ ni wọ́n gbé àbúrò wọn, ìyẹn ò kan iná mọ̀nàmọ́ná Nàìjíríà.
Ò ń gbọ́.
Kí lẹ rí sí ọ̀rọ̀ yẹn?
Náà mo mọ ìyẹn ní akọ ẹ torí pọ̀ sọ gangan lọ́gbé ìyẹn ò mean. Ní tá à ń sọ ní pé ọ̀pọ̀lọpọ̀ tó ń ṣẹlẹ̀, alẹ́ ló ń ṣẹlẹ̀, òru ló ń ṣẹlẹ̀. Táwọn ará bí yẹn fi ń ṣiṣẹ́, òru ló ń ṣẹlẹ̀, lọ́pọ̀lọpọ̀ ìgbà òru ló ń ṣẹlẹ̀. Àwọn tó fẹ́, wọ́n fẹ́ punish ẹ̀ ní lọ́ fi mọ̀ pé láàárọ̀ ká má sọ pé a dà sínú àwọn yẹn mọ̀ọ́mọ̀ ṣe ni láti fi punish ẹ̀. Wọ́n mọ̀ọ́mọ̀ ṣe ni. Sọ̀rọ̀ mi, wọ́n mọ̀ọ́mọ̀ ni wọ́n ṣe gbé láàárọ̀ pé tó ohun tó dẹ̀ ṣẹlẹ̀ yìí kò dáa. Lòdì ó ń pòwe fáwọn yòókù ni.
Ó dáa.
Ṣé nǹkan tí mo sọ yé yín?
Bẹ́ẹ̀ ni sà. Nígbà tí wọ́n bá wá ń gbé àwọn èèyàn ńláńlá báyìí àtàwọn tó lẹ́nu ní Nàìjíríà, irú àròkò wo la wá lè sọ pé ìmẹ́ ètò ààbò yìí ti wá ní báyìí lórí gbogbo ibi ní Nàìjíríà, inú igbó ni, òpópónà ní, inú ilé ẹni ní? Irú àròkò wo la lè wá sọ pé yẹn ń pa fún mẹ̀kúnnù náà?
Àròkọ tó ń pa fún wọn náà ni wípé kò wípé ohun mo sọ fún òwe tí mo pa lẹ́ẹ̀kan lákọ̀ọ́kọ́ pé ikú tó ń pọ̀ ojúgbà ẹ̀ ní òwe ló ń pa fún ni. So oríṣiríṣi àròkò ní kìíní yẹn ń pa fún àwọn èèyàn báyìí, wípé fún àwọn tó wà nípò, wípé ẹ safe mọ́ báyìí o. Sọ̀rọ̀ mi, ẹ wo ìgbà kan, ta ló lè sọ pé òun fẹ́ lọ síbi tọ́lọ́pàá wà? Recruit ní o ní alẹ́ nígbà táwa kéré, 60, 70s, o ò lè tí recruit kan bá wà bí kan kò tí ì lókun rárá o. Tí ó bá wà bí kan, kò sí olè tó lè sọ pé òun fẹ́ lọ síbi tó wà, tó mọ̀ pé wàhálà dé, ọlọ́pàá kan wà ńbẹ̀, ó bá dẹ̀ tí ó mọ̀ bọ́. So nígbà tí ò sọ́wọ́ mọ́, ẹnìkan ló dẹ̀ máa ń ẹnìkan ló dẹ̀ wọ́n ní kinní kan ló kó kóńkó báyẹn, ẹnìkan ló máa ń fà á tí ẹnìkan ló máa lọ, ẹnìkan bá lọ bú ẹ bá lọ bú ẹ wo orú nǹkan tó ń ṣẹlẹ̀ ní Ọ̀yọ́, Ìwó, ẹnìkan ló máa lọ sọ̀rọ̀ sẹ́nìkan tá a fi jẹ́ kó máa sọ̀kò sílé olúwẹ̀. Tọ́lọ́run yìí, ẹnìkan ló máa ń fà á tó máa wọ́ gbogbo àwọn ìkú ńlẹ̀.
Sọ̀rọ̀ mi, kí ló fi ẹ wò ní orílẹ̀-èdè nílùú òyìnbó báyìí, àwọn kan ló, àwọn bíi méjì mẹ́ta kan ló lọ ṣe nǹkan tí ò dáa tí wọ́n fi ń wo gbogbo ọmọ Nàìjíríà tàbá ti wá s'abroad ẹni ìlú tẹ́ bá lọ, wọ́n máa fojú burúkú wò yìí. Sọ̀rọ̀ mi, tí ẹnìkan ló máa ń bẹ̀rẹ̀ nǹkan tó máa máa wọ́yàn lẹ̀, tó máa máa wọ́yàn lẹ̀. So ó ní wípé àwọn, kí ni mo fẹ́ sọ, àwọn fún àwọn tó wà nípò, ó ti kó bá wọn. Gẹ́gẹ́ bí ìgbà kan tó wà tẹ́ pé àwọn ọ̀gá ọlọ́pàá ní ẹ̀ lè gbọ́ pé wọ́n fọ́kọ̀ ọ̀gá ọlọ́pàá, ẹ̀ lè gbọ́ pé wọ́n fọ́kọ̀ ọ̀gá àmì, ṣùgbọ́n gbà tẹ́nìkan ti lọ fà á tí wọ́n ti fọ́kọ̀ kan, àwọn yìí kò sí fún wọn. So àwọn aráàlú náà, àwọn náà ti mọ̀ pé ńgbà tí wọ́n ti ń gbé irú àbúrò former minister, kí wàá ní àwọn ṣé tí mo sọ yìí. So òwe ní àwọn àròkọ tí kíní yẹn ń pa fún àwọn èèyàn ni pé kò sẹ́ni tó safe mọ́. Tó ti yé yín?
Bẹ́ẹ̀ ni sà.
So ó sì yẹ kí àwọn èèyàn gbìyànjú láti máa ṣe nǹkan tí wọ́n bá fún wọn láti ṣe, kí wọ́n lè ṣe dáadáa, kó má dojú ti ipò tí wọ́n bá wà. Àwọn Yorùbá sọ̀rọ̀, wọ́n ní pápá ò fura, pápá pápá jó, àjà ò fura, àjà jìn.
Pánsá ò fura,
Wọ́n ní tó nílé ò bá fura, olè ní ó kó. So àwọn àròkò tí kinní yẹn ń pa nìyẹn, wípé kó ní kálukú bẹ̀rẹ̀ sí fura báyìí o, wípé ọkàn èèyàn ò gbọ́dọ̀ balẹ̀ mọ́. Yorùbá dẹ̀ ti sọ nǹkan kan, so àròkò tó tún pa fún ọ náà ni pé àwọn èèyàn láti lọ múra gidigidi, sọ̀rọ̀ mi, láti mọ bí wọ́n ṣe máa ṣe ààbò, sọ̀rọ̀ mi, fún gbogbo àdúgbò, òpópónà, sọ̀rọ̀ mi, fún ìlú wọn. Àròkò tó ń pa fún wọn ni pé ẹ má ṣe kọ́ ló yẹ kẹ́ ẹ dúró, ẹ gbọ́dọ̀ wà bẹ́ẹ̀ ṣe mọ organize ara yín. Ó ń pa àròkò fún àwọn ọmọléèwé náà ní yunifásitì, ní secondary school, ní kọ́kọ́ yìí tójọ́ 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 káàkiri, kọ́ máa tó gbà tí àpèjọ ibi tó bá wà. Mo rántí ìgbà tí mo wà ní boarding house, tí mo wà ní hostel, wọn kàn sọ fún pé Òkè Ìbàdàn High School ni mo lọ. Àwọn Òkè Ìbàdàn High School dẹ̀ lé anybody tó bá ti fojú burúkú wò wọ́n àbí tó ti fìyà jẹ wọ́n ńgbà kan. Láti boarding house tá a wà yẹn làwọn senior yẹn ti máa máa plan náà mi bí wọ́n ṣe máa lọ attack àwọn ẹni yẹn. Báyìí dẹ̀ ṣe wà ní school yẹn, àwa náà mo á rí wọn táwọn senior yẹn máa ń ṣe meeting, torí mo sọ fún pé mo wà lucky pé ọjọ́ tí mo dé hostel náà ni mo ti ní luck pé àwọn social àwọn prefects márùn ló mú mi ní lọ́jọ́ kan náà, ló mú mi ní school son. Tí o tó bá ń sọ̀rọ̀, mo máa ń wà bẹ́ẹ̀. Tó bá ń plan, táwọn senior yẹn bá ń plan pé ah, tí nǹkan kan bá attack kan bá àwa, tí àwa yòókù lọ sùn, but àwọn máa plan pé tí attack kan bá fẹ́ wọ hostel lójijì, kí ló máa ṣe? Tọ́rọ̀ mi, mo rí pé àwọn àtijọ́ yẹn, wọ́n níròònú, wọ́n máa ń imagine nǹkan sílẹ̀. Tọ́rọ̀ mi, wọ́n máa ń imagine nǹkan sílẹ̀. So ó yẹ kí àwọn school, university ni o, secondary school ni, polytechnic, ẹ má sọ gba ìwà tó bá wà kàn yín, ọkìnrin yìí ń pàrokò fún yín ni. Káwọn ọmọ polytechnic níbi tó bá wà kó máa rò pé àti kíní ìbá ṣẹlẹ̀ ní tẹ́nìkan bá wọ compound wa, ọ̀nà wo la ṣe máa make sure pé kò jáde? Tọ́rọ̀ mi, wọ́n bá gbé machine wọlé, kí la máa dà sílẹ̀ tẹ́ pé ká máa wá táwọn kan máa dà sílẹ̀ tẹ́ pé àwọn táyà yẹn máa fọ́ nígbà tó bá ń lọ, wọn ò ní lè kó èrò tó fẹ́ kó. Sọ̀rọ̀ mi, báwo la ṣe máa ba plan wọn jẹ́? Ṣe rí nǹkan tá a bá ń fi ọpọlọ rò? Sọ̀rọ̀ mi, nǹkan tá a bá ń fi ọpọlọ wá rò tí mo kọ́ ní philosophy nìyẹn, àti ìwé tí ìwé kíkọ́ tá a lọ kà ní school, táwọn tíṣà bá fún wa l'assignment, ọ̀pọ̀lọpọ̀ tó bá tọ́pọ̀lọpọ̀ tá a jọ lọ sí school, tẹ́yìn náà bá rò ẹ́ pé ńgbà mi tó bá ní kẹ́ fún yín l'assignment, bóyá maths ni, bóyá literature ni, ẹ fẹ́ máa sọ pé kìíní ilé o, ọ̀pọ̀lọpọ̀ á ní àlè ṣe o, kìíní ti le jù, tíṣà ìfẹ́ pààyàn ni. Ṣùgbọ́n àwọn tó bá ní ìpinnu, tó ṣe ìpinnu pé àwọn ò fẹ́ jẹ́ gba tíṣà àti pé àwọn ò fẹ́ dójú ti òbí àwọn, àwọn máa try láti dáhùn question yẹn. Ibi tó ti ń try láti dáhùn question yẹn ní solution gidi àwa wá, wọn á rí pé àwọn á pass. Sọ̀rọ̀ mi. So bí Ọlọ́run ṣe ṣe brain wa nìyẹn, ní tẹ́ ẹ bá ronú sí, bí ronú ronú sí ló máa gbé solution jáde fún yín. Ṣùgbọ́n gbà tẹ́ bá kàn ronú bí mo ṣe máa lọ tọrọ jẹ lọ́wọ́ ẹnìkan, sọ̀rọ̀ mi, bí mo ṣe máa lọ jẹ gbèsè lọ́wọ́ ẹnìkan, sọ̀rọ̀ mi, bí mo ṣe máa lọ kó wàhálà mi bẹ́ẹ̀ nìkan, bí mo ṣe máa lọ purọ́ fún ọ̀gá kan, bí mo ṣe máa da ilé iṣẹ́ rú, Sọ̀rọ̀ mi, mo ṣe máa kó bẹ́ẹ̀ nìkan. Nǹkan tó délẹ̀ ní ìsìn ni pé báwo lè ṣe máa ronú, oníkálukú máa ronú ní school ní níbi iṣẹ́ ni pé àyíká tàtàkì kan bá wọ ibi iṣẹ́ yìí, kí la lè ṣe? Sọ̀rọ̀ mi, kí la lè ṣe tí wọ́n ní rí ẹni tí wọ́n ní rí wa kó lọ? Sọ̀rọ̀ mi, kí la lè ṣe tá a máa spoil ẹni? Nítorí yẹ kí gbogbo yẹn máa rò Nàìjíríà nìyẹn. Kí la lè ṣe? Kí la lè ṣe ládùúgbò? Mo rántí nígbà táwa wà ní kékeré, vigilante yẹn ti wà nígbà táwa wà ní kékeré, àwọn ọlọ́dẹ wọ́n ń ṣọ́ àdúgbò. Wọ́n á dẹ̀ sọ pé ókè o, ẹ̀yin tí ẹ bá, wọ́n á ti sọ fún wa pé ẹ̀yin tí ẹ bá ń ṣiṣẹ́ late lálẹ́, ẹ jẹ́ kí olórí ọlọ́dẹ mọ̀. Á fọ orúkọ ẹni yẹn, ẹni máa ń ṣiṣẹ́ late tó ń bọ̀ láago àìsọ̀rọ̀ mi, so that a lè mọ̀ pé tó bá jẹ́ òní, ká jẹ́ kó kọjá pẹ̀lú mọ́tò ẹ̀. Nọ́mbà mọ́tò yẹn wọ́n á ti submit ẹ̀ fún wọn. Sọ̀rọ̀ mi, so coordination gbọ́dọ̀ wà. Àròkò ní kíní yẹn ń pa fún wa lóríṣiríṣi ọ̀nà wípé báwo lẹ ṣe máa máa fi tẹ́ẹ̀kọ́ ní máa to ọ̀rọ̀ sọ̀rọ̀ tí ẹ̀wọ̀n kó Yorùbá náà, kíní náà sọ, Ògúndé sọ ńgbà yẹn, ó ní Yorùbá ronú. Àsìkò tá a gbọ́dọ̀ máa ronú dáadáa rè ní ọ̀nà tó tọ́ àtọ̀nà tó yẹ pé kí la lè ṣe ká máa fura. Sọ̀rọ̀ mi, ká dẹ̀ rí i pé ẹni tó bá dákẹ́ tara ẹ máa bá dákẹ́ ni. Àsìkò tó dẹ̀ ká fi, kí ni mo fẹ́ sọ o? Ká dẹ̀ fi àsìkò yìí náà ló yẹ kí a fi hàn àwọn ajínigbé yìí. Tí àwọn pé Yorùbá owó Yorùbá ṣẹ́rí, àwọn Yorùbá tó yẹ ká máa gbọ́, àwọn Yorùbá tó da nìyẹn. Yorùbá sọ, àwọn Yorùbá sọ pé ọmọ tó níyà òun ò ní sùn.
Òun náà ní fojú korun.
Ẹ lè parí ẹ̀. Yorùbá ní ọmọ tó níyà òun ò ní sùn.
Òun náà
ní fojú korun. So ó yẹ káwọn aráàlú náà, ẹ mo gbọ́, àwọn aráàlú náà yẹ kó máa ronú pé àwọn tó láàní sinmi yìí. Tọrọ mi yìí, bẹ́ẹ̀ ṣe lè kọ́ káwọn ni mò ń sọ fún yẹn o. Àròkò tí kíní yẹn ń pa fún wa nìyẹn. Àwọn tó láàní sinmi, àwọn tó lọ́wọ́ àwọn máa gbé ẹ̀mí wa sókè, àwọn tó lọ́wọ́ àwọn máa pòró ẹ̀mí wa. Kẹ́yìn náà wá àròkò tó ń tí àròkò tó ń pa nìyẹn pé kí làwa náà máa ṣe táwọn arábí náà ní sinmi, kí làwa náà máa ṣe tẹ́ pé táwọn arábí bá ti ẹ wo tí ilé téèyàn bá wà, tí èkúté bá wà ńbẹ̀, tó bá ń dà ìlàmù, tó ń jẹ nǹkan, ṣé ọkọ ẹ mọ́ máa dẹ páńpá oríṣiríṣi sílẹ̀ ni? Àbí bẹ́ẹ̀ kọ́ là ń ṣe Nàìjíríà? Yí pé owó èkúté tó wá ń jẹ nǹkan, tó wá ń ba ilé jẹ́, tó ń bọ̀nà jẹ́, tó ń ba aṣọ jẹ́, tó ń ba kìíní, àwọn náà máa da oríṣiríṣi páńpẹ́ lọ́mọ adẹ̀ fún tó fi máa mú. Tó sì yẹn tó àwa náà gbọ́dọ̀ wá ọ̀nà tá a fi máa ká gbogbo nǹkan tó yẹ káwọn èèyàn máa rò Nàìjíríà nísìnyí. Ẹ lọ ṣọ́ọ̀ṣì òní kẹ́ máa ronú pé tí wọ́n bá yọ sí lójijì kí lè máa ṣe. Ẹ lọ sí mọ́ṣáláṣí ò sọ pé kẹ́ máa ronú. Àròkò tí kíní yẹn ń pa fún yín nìyẹn. Tọ́rọ̀ mi wípé àti pé téèyàn bá wọ àárín ìlú, àti téèyàn bá jálù yìí láìrẹ̀ ń bo lẹ́yìn ti wá, ṣé ẹ mọ ẹni rí? Ó ń pa àròkò fún yín pé kẹ́ máa ṣàkíyèsí àwọn èèyàn tó bá ẹ wo orú. Mo rí program tẹ kan tẹ ṣe tẹ́lẹ̀ ń travel, ẹ wá rí àwọn tírélà lọ́nà, ẹ rí àwọn èèyàn tó ṣùṣì bí kan. Ẹ ti ẹ̀yin náà ti ṣàkíyèsí pé àwọn arábí kí ló ń ṣe bí, kí ló wá ṣe? Àròkò ní kíní yẹn ń pa fún wa páwọn ọlọ́pàá náà dẹ̀ lọ síbẹ̀ kọ́ ni pé kí làwọn arábí ṣe ń bí. Àròkò pé a gbọ́dọ̀ wà vigilant, a gbọ́dọ̀ wà vigilant ní irú nǹkan tó ṣẹlẹ̀. Ẹ wo orú kíní tẹ sọ nípa àbúrò Adélábù yẹn. Mo rí fídíò kan ní street yẹn, wọ́n rí wọn ò wá ṣe dáadáa níbi tí gbà mọ́tò tí nígbà tí wọ́n stop mọ́tò yẹn, wọ́n kọ̀ akọ̀ rí fídíò yẹn, ó sílẹ̀ gbogbo ibi tí wọ́n ti mú àwọn wọn á sí ibi tó ti mú wọn jáde nínú mọ́tò, bí tó ti wọ́n sí mọ́tò yẹn tí mọ́tò yẹn wá speed lọ, bọ̀tà rí nọ́mbà mọ́tò yẹn. Bọ̀tà pé ní ìlú òyìnbó ni street yẹn, wọ́n á ti ṣe oríṣiríṣi kámẹ́rà síbẹ̀ tẹ́ pé á gbé gbogbo action yẹn, gbogbo ìgbà tí wọ́n stop mọ́tò yẹn, ìgbà tí wọ́n fà wọ́n jáde. Wọ́n sọ ni pé ó yẹ kí wọ́n ṣe máa wọ́n ṣe dáadáa tí wọ́n jẹ́ kí kámẹ́rà wà níbẹ̀ náà mi, ṣùgbọ́n ó yẹ ká ní àrùn àwọn kámẹ́rà tó máa lè cover gbogbo kìíní yẹn.
Ọ̀dà ìbéèrè
tí mo ti sọ̀rọ̀ ibi tí mo fẹ́ sọ̀rọ̀ bẹ́ẹ̀ mo ti.
Ìbéèrè míì tí mo ní.
Ọjọ́ pẹ́ tí ọ̀pọ̀ ti ń wọ́nà àbáyọ láti fi wo onírúurú àìsàn tó ń bá wọn fínra. Àwọn tó ti gbọ́n pa àwòsàn nílànà àjogúnbá àwọn bàbá wa láti Áfíríkà nílànà ìgbàlódé mọ̀ pé kò sẹ́gbẹ́. Renix Reshape Limited ló ń ṣe gbogbo ọmọ aráyé lóore lọ́nà akọ́ṣẹ́mọṣẹ́ àti nípa títẹ̀lé ohun tí àyẹ̀wò ara bá gbé síta. Ewé àti egbò herbs ni wọ́n fi ń ṣètọ́jú ẹ̀dá. Àwọn tó ti ń lo oògùn wọn ń dúpẹ́. Ìjọba àjàn ló ń tẹ̀. Wọ́n wà ní Nàìjíríà àtòkè òkun. Ìdákọ́lẹ̀, jẹ̀díjẹ̀dí, nǹkan oṣù tó ń ṣe ségesège, ìtọ̀ Ṣúgà, àrùn kòkòrò lóríṣiríṣi, ọgbẹ́ ẹnu, kí ẹnu ó máa rùn lóòrèkóòrè, àtọ̀ tí ò lè dánmọ́, ìtọ́jú ojú ara obìnrin tó ń rùn, kójú ó máa wò bàìbàì, àti ìtọ́jú àìsàn lóríṣiríṣi. Wọ́n tún ń ṣe ohun mímu Mọ́dúnjọ́, Mọ́dúnjọ́ herbal drinks, Mọ́dúnjọ́ coffee drinks, Mọ́dúnjọ́ big boys. Gbogbo ẹ̀ fún ìtọ́jú ni. Ẹ tún lè lò níbi ayẹyẹ yín tàbí kí ẹ tó jẹ́ alágbàtà pabambarì. Ẹ tún lè ṣe àyẹ̀wò lórí ayé yín àtohunkóhun tó ń rú yín lójú. Renix Reshape Limited ń ṣe ọmọ aráyé lóore. Àdírẹ́sì àti nọ́mbà lẹ́ ń wò lójú amóhùnmáwòrán yìí. Renix Reshape Limited ó ń ṣe ọmọ aráyé lóore nípasẹ̀ ewé àtegbò.
Bàbá Ìdòwú Ọ̀ṣọ́tìmẹ́yìn sà, ṣùgbọ́n bílíọ̀nù ń pọn bílíọ̀nù eléyìí tí ìjọba Nàìjíríà ń kó lórí ètò ààbò pé kí ètò ààbò lè dáa, ṣé àwa fẹ́ sọ wípé owó yẹn ò yọ ni pẹ̀lú gbogbo tá à ń rí?
Ẹni ṣáwá fẹ́ sọ pé
Owó yẹn, ṣé a fẹ́ sọ pé kò tí ì yọ? Ṣé owó yẹn ò ṣiṣẹ́? Ṣé owó yẹn ò tí ì ṣiṣẹ́? Àbá lè sọ pé ó ṣiṣẹ́? Billions tí wọ́n ń budget fún security tó ń ṣiṣẹ́.
Rí mi ṣe rí ọ̀rọ̀ tẹ́ sọ, ọ̀rọ̀ pàtàkì lẹ sọ. Nǹkan méjì ni, ọ̀nà méjì la fi máa wò ó. Ọ̀nà kìíní ni, ọ̀nà àkọ́kọ́ tá a máa fi wò ní pé ìbéèrè tá a máa béèrè ní ò ní iṣẹ́ tiwa ní pé kí ni ètò tí ìjọba ṣe? Sọ̀rọ̀ mi, kẹ́ ẹ bọ́jẹ́ẹ̀tì fún nǹkan kan ló ṣe, kẹ́ ẹ kó bílíọ̀nù lẹ̀ fún nǹkan kan ló ṣe pàtàkì. Sọ̀rọ̀ mi, bóun tó ṣe pàtàkì ni pé owó tẹ́ ẹ kó sílẹ̀ yẹn, àwọn ètò owó bó ṣe ń ṣe ń lu òyìnbó ni mò ń sọ fún yín o. Nígbà tí mo bọ́jẹ́ẹ̀tì nǹkan pé a fẹ́ fi bílíọ̀nù báyìí ṣe iná àbí a fẹ́ fi ṣe ààbò, ok, ìtàn ìbéèrè tí òyìnbó máa bí léèrè ni wípé ètò tẹ́lẹ̀ fẹ́ ṣe yẹn, sọ̀rọ̀ mi yìí, kí ni plan government lórí bọ́jẹ̀tì yẹn? Sọ̀rọ̀ mi, láti make sure pé owó tí wọ́n gbélẹ̀ yẹn, wọ́n lọ lọ́nà tó tọ́ àti lọ́nà tó yẹ. Sọ̀rọ̀ mi, àti pé wọ́n á lè ṣe àkáǹtì fún, sọ̀rọ̀ mi, ní ọ̀nà tó tọ́ àti tí ó máa yé gbogbo ayé báyìí. Sọ̀rọ̀ mi, ẹ wo ìlú kan wà ní Europe yìí, ìlú kékeré ní Lithuania ló ń pè, very small country. Ṣe rí owó tí àwọn mínísítà wọn bá ná, tó bá ná, ṣe mọ kíní bíi billboard tó máa ti ń ṣe bíi poster tó máa yí, tó máa roll, tó máa ń rí káàkiri, ó wà Nàìjíríà náà. Àwọn big poster, àwọn big billboard tó máa tóbi, á máa roll, á máa ṣe advertisement sọ̀rọ̀ mi. Ṣe rí ní àwọn ìlú yẹn, irú àwọn billboard bẹ́ẹ̀ yẹn wà tẹ́pẹ́ ní ọgbọ́n aráàlú tó bá ń kọjá lọ á rí bí wọ́n ṣe ń náwó wọn. Mínísítà ìlú yẹn, sọ̀rọ̀ mi, prime minister ní bó ṣe ń náwó, wọ́n á rí tó bá náwó gọ́ọ̀mẹ̀ntì, tó ra kafé. Wọ́n dẹ̀ ti sọ àwọn aráàlú ti mọ̀ pé coffee tó lè mú lójúmọ́ ni tẹ́ kò gbọ́dọ̀ ná ju €10 lọ. Kìnìyàn á sọ lójú bọ́ọ̀dù lójúmọ́ pé à ó ti lọ mu coffee €20. Sọ̀rọ̀ mi, wọ́n á ti rí. So àwọn ìlànà wà tí ìjọba gbọ́dọ̀ ṣe. Kì í ṣe kẹ́ ẹ bọ́jẹ̀tì fún nǹkan ló ṣe pàtàkì. Nǹkan tẹ́ ẹ bọ́jẹ̀tì fún yẹn, kí ni ètò tẹ́ ẹ ṣe láti dáàbò bò? Ṣé ń gbọ́ mi báyìí?
Àgbọ́yé.
Ìké question page tá máa béèrè, tá máa tún béèrè ní pé àwọn tí a fẹ́ fi sí in charge budget yẹn, tọ́ mi, ṣé ẹni tó ṣe é tọ́, tó tí èèyàn ṣe gbẹ́kẹ̀lé ni, ẹni tó jẹ́ olóòótọ́ àtolódodo, sọ̀rọ̀ mi, tí Yorùbá tí òyìnbó ń pè ní integrity, tó dẹ̀ ní honour, sọ̀rọ̀ mi, tó ní dignity, sọ̀rọ̀ mi, ṣé irú ẹni bẹ́ẹ̀ lẹ fi ṣọ́ owó yẹn? Ṣé ẹ̀ ń gbọ́ àlàyé mi báyìí?
Àgbọ́yé.
Ìkẹta tẹ tún máa bẹ̀rẹ̀ ayé lé pé kí ni owó tẹ gbélẹ̀ yẹn, kí ni òfin tí ẹ fi sí díẹ̀ pé à ẹni tí ó bá owó tẹ gbélẹ̀ yẹn, tẹ́ni yẹn bá ṣì lò, ẹni tẹ fi sí in charge owó yẹn, bóyá minister of defence ni, tó bá ṣì lò, ìlànà owó ní ìjọba ti là sílẹ̀ pé tó bá ṣe owó yẹn lò àbí tó bá jí ń bẹ̀, kí ni punishment yẹn? Ṣé ń gbọ́ nǹkan tí mo sọ báyìí?
Àgbọ́yé.
Kí ni punishment tó máa gbà? Àti wípé ṣé punishment tẹ́ máa fún yẹn, ṣé ó máa discourage díẹ̀ láti sọ pé òun fẹ́ jí owó àbí láti try láti fẹ́ jí owó?
Ṣé punishment ẹ máa fún, ṣó máa discourage ẹ? Ṣé ọ̀rọ̀ mi ń yé yín báyìí?
Àgbọ́yé.
Then ìmí question mi tẹ́tí máa wò ní pé kí ni compensation tíjọba tó wà fún ẹni tẹ́ gbé bọ́jẹ̀tì yẹn lé lórí kó execute ẹ̀, pé tó bá ṣe dáadáa, tó ṣàṣeyọrí, kí ni compensation tí ẹ máa fún? Ní tèmi, irú compensation bẹ́ẹ̀ tó yẹ kó ṣe táwọn à ń ṣe ń bí ni pé irú àwọn yẹn ló máa ń recommend fún irú national honour tó máa ń fún wọn Nàìjíríà yẹn. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ ló máa recommend pé ó ṣe nǹkan báyìí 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 o. Ẹ wo irú mínísítà kan àbí mínísítà mọ̀ bíi mínísítà ní bí director ẹnìkan ṣàwà tí wọ́n fún nígbà tí Tinubu wọlé, ó ń ṣiṣẹ́, ẹni yẹn wà ní ìcháàjì nípa bá a ṣe ń gba passport nílùú òyìnbó, passport Nàìjíríà. Mo ti gbàgbé orúkọ ọkùnrin, ọmọ Yorùbá ni. Ó sọ reform passport system Nàìjíríà tẹ́ pé online ẹ ti lè gbà yìí, tẹ́ máa lo oṣù 6, ẹ máa tọ́ máa gbowó lọ́wọ́ yín, online láti máa ṣe gbogbo ẹ̀. Mo ti gbàgbé orúkọ máa yẹn. Irú ẹni yẹn ṣe ló yẹ kó fún ní double national honour sọ̀rọ̀ mi, pẹ̀lú pé ó reform gbogbo. Ó yẹ kí gbogbo àwọn mínísítà tó yẹ pé mi ni Tinubu ni màá sọ fún gbogbo àwọn mínísítà kó lọ máa rí kó kọ́ wọn lẹ́ ọ̀nà tẹ́pọ̀ àwọn mínísítà torí ẹ̀ náà bá torí wọn ò bá kú, tóun náà fẹ́ ṣoríire, ó yẹ kó lọ bá pé kí ni ibi section tí mo wà yìí, ọgbọ́n wo ló lè kọ́ mi bó ṣe ṣe tiẹ̀, torí ó help wa táwa ń lo èbò káàkiri o. Sọ̀rọ̀ mi tẹ́lẹ̀ mi ìrẹsẹ̀ máa lọ sí Nàìjíríà lọ, ó sọ̀rọ̀ solve problem yẹn, ó lu ọpọlọ, ó sọ bí wọ́n ṣe ń ṣe ń lo ìlú tí yóò allow sí láti gba passport, láti renew passport. Sọ̀rọ̀ mi yé, irú àwọn tá a nídìí Nàìjíríà nìyẹn. Irú compensation wọn ló yẹ ká fún àwọn bẹ́ẹ̀ yẹn? Irú wọn ló yẹ kó sọ pé wọ́n fẹ́ ṣí ìjọba ṣe nǹkan kan tó máa forúkọ ẹ̀ síbẹ̀ láti encourage àwọn ẹlòmíì pé tíjọba bá fún ẹ ní position, kó lò dáadáa. Ṣé nǹkan tí mo sọ yìí? Then nítorí yẹ káwọn ìjọba tí mo ní, ó yẹ káwọn ìjọba máa listen fáwọn program yìí láti lè máa wá tó yẹ pé wọ́n máa fẹ́ yan next minister bá ra nǹkan tí gọ́ọ̀mẹ̀ntì gbọ́dọ̀ máa rò mọ́ nìyẹn. Another important factor tó yẹ káwọn èrò náà ní pé ṣé ìjọba, nígbà tí mo gbówó sílẹ̀, either as a governor ni o àbí president tọ́lọ̀ mi àbí local government chairman, ṣé mo monitor kìíní yẹn, iṣẹ́ yẹn, àwọn tó ń ṣe, mo monitor wọn délé every now and then? Ṣé mo monitor wọn? Because tẹ́ ẹ̀ bá monitor wọn bó ṣe yẹ kẹ́ monitor wọn, tọ́lọ̀ mi, iṣẹ́ àjàmbákù ló máa ṣe fún yín. Ṣe ti rí bí mo ṣe la kíní yẹn sílẹ̀? Ọ̀nà àkọ́kọ́ nìyẹn pé owó tẹ bọ́jẹ̀tì fún, kí ni plan tẹ ní fún. Ọ̀nà kejì tí ó wáyé ká fi wo kíní yẹn ni pé àwọn tí ẹ irú ẹ̀ wo ṣe tèmi tẹ̀sẹ̀ wo bí mo ṣe sọ fún yín, bí tó bá ń ṣe national day wọn ní France, irú ẹ̀ ni mo sọ fún inú ètò kan tá a ṣe, mi ò bóyá ẹ̀ ń sọ̀rọ̀ lẹ́yìn ni. Nígbà tí Donald Trump wá, àwọn president tó ti wá sí France pọ̀ bọ̀. Tígbà tí Donald Trump wá sí France, ó rí i pé nígbà tí wọ́n invite fún national day wọn, tí France bá ṣe national day wọn, sọ̀rọ̀ mi, wọ́n á kó gbogbo nígbà táwọn army bá wọ́n á ṣó gbogbo àwọn ọlọ́pàá, oríṣiríṣi ọlọ́pàá tó ní, oríṣiríṣi army tó ní, division oríṣiríṣi tó ní, iṣẹ́ tó ń ṣe, wọ́n á march. Wọ́n wá nígbà tá a bá máa parí ẹ̀, wọ́n wá parí ẹ̀ pẹ̀lú wọ́n á fi hàn àwọn aráàlú: owó tax tá a gbà lọ́wọ́ yín o, owó tá a ná fún defence, àwọn nǹkan báyìí la fi ṣe, àwọn new weapon tá a ní nì. Wọ́n á gbé kọjá lójú títì, ẹ̀rí tọ́lọ̀ mi, ẹ̀rí pé ah, a ti nírú plane báyìí, a ti nírú kíní báyìí, a ti nírú àwọn army wa ti nírú mọ́tò báyìí tó yàtọ̀. Wọ́n á fi hàn yín. Tí o bá ní ẹ máa san tax lọ́dún tó ń bọ̀, ọkàn yín á balẹ̀ láti san tax, wọ́n náwó yín dáadáa. Ṣé n tí mo sọ yẹ yín? Tó gbogbo nǹkan tó yẹ kí a kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà nìyẹn, pé àwọn tẹ́ ẹ fún ní iṣẹ́ ààbò, ṣé wọ́n lè fi nǹkan tí ẹ worú gbogbo owó tí wọ́n ti ná láti ayé ìgbà Ọbásanjọ́, Jonathan, tí wọ́n ná sí security, ṣé wọ́n lè fi owó nǹkan tí wọ́n fi play, àwọn owó tí wọ́n ná sí báyìí, wọ́n lè fi hàn wá? Ó dàbí àwọn governor yín tó wà ní state náà ni wọ́n ní wọ́n fún wọn ní security vote. Àwọn tó bá tẹ̀ ẹ̀bùn mọ́lẹ̀, àwọn journalist kan á ti lọ wá bọ́ ṣe máa tójú bọ security vote yẹn, kọ́ ọmọ iye tó jẹ́ tí wọ́n ń fún wọn lóṣooṣù. Tọ́ mi wọ́n á tú síta. Bí mo ṣe like Senator Sanni yẹn, ọmọ Fúlàní yẹn, Fúlàní, ṣùgbọ́n ẹni tó bẹ̀rù Ọlọ́run ni.
Bẹ̀rù Ọlọ́run. Wọ́n sọ pé níta sọ pé kì í ṣe pé mo jẹ́ Christian, mo jẹ́ Muslim ló sọ pé àmọ́ Ọlọ́run. Sọ̀rọ̀ mi, ìwà òun ni wọ́n sọ pé yóò gbéyàwó ìjọba ọ̀run. Òun ló kọ́kọ́ tú àṣírí pé iye báyìí ni wọ́n ń san fún wa. Ó sọ fáwọn oníwèé ìròyìn, iye báyìí là ń gbà lóṣù. Gbogbo wọn ò mọ̀, àbí àwọn náà bò mọ́lẹ̀, wọn ò fẹ́ sọ yìí náà. Òun ló rí ìbílẹ̀ láṣẹ mẹ́mbà pé iye báyìí là ń gbà lóṣù. Ẹ lọ, ẹ lọ, èyí tó bá fẹ́ purọ́, màá gbéwèé hàn yìí. Sọ̀rọ̀ mi, iye tá à ń gbà lóṣù ló jẹ́ kó mọ iye táwọn senator wa ń gbà lóṣù tó bò mọ́lẹ̀. Tó yẹ káwọn journalist náà máa ṣèwádìí pẹ́pẹ́pẹ́pẹ́ bó ṣe máa tú àwọn àṣírí. Èló làwọn security hotel ń bò mọ́lẹ̀ lónìí? Ṣé èyí tí mo sọ yìí?
Àgbọ́yé.
So ohun tó ń fà á tí pẹ́sàn tẹ́ bi mí léèrè yẹn, ohun tó ń fa gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn ni àwọn nǹkan tí àwọn èèyàn ń ṣe.
Ó dáa. Ó dáa. Láti abala bòmíì, ẹ jẹ́ ká tún wá fojú wo kinní kan. Ní ilẹ̀ Yorùbá wa ń bí, a ní ikọ̀ Àmọ̀tẹ́kùn, a ní fìgìláńtẹ́, a ní OPC, a tún ti gbọ́ ti ìlú ẹkùn tí olóyè Sunday Igboho tí wọ́n ní ìjọba àpapọ̀ ó ti fún àwọn láṣẹ lórí ẹ̀. Now, mẹ́rẹ̀ẹ̀rin yẹn ó wà nílẹ̀ Yorùbá wa ń bí fún àpẹẹrẹ. Ṣé ètò ààbò táwa ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí, pẹ̀lú àwọn tá a ti ní yìí, tá a dẹ̀ ṣe ń bára wa nírú ipò tá a bára wa yìí, ṣé a lè sọ pé ó sì ń ṣiṣẹ́? Ìyẹn ètò ààbò yẹn, ìyẹn fún àwọn ikọ̀ ètò ààbò tá à ń sọ yìí o, ṣé a lè sọ pé wọ́n sì ń ṣiṣẹ́ àbí wọn ò kúkú ṣiṣẹ́? Ṣé ń dákun tó wà nílẹ̀ yìí? Ẹ jẹ́ á mọ̀.
Ẹ rí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ nípa ohun pàtàkì, ọ̀rọ̀ personally to me, ohun pàtàkì ó dàbí pé ètò ààbò tí àwọn vigilante, àwọn elétò ààbò káàkiri ń forí tó dàbí pé ń forí ṣọpọ́n, sọ̀rọ̀ mi, ní àṣìṣe tí wọ́n ṣe, àṣìṣe kan náà, sọ̀rọ̀ mi, tí àwọn Nàìjíríà Army, àwọn tó wà ní ààbò ilẹ̀ Nàìjíríà, Nàìjíríà Army àtàwọn ọlọ́pàá ṣe, òun náà ni àwọn tó wà ní in charge, òun náà làwọn náà ṣe. Tó ti yé yín? Tí èèyàn bá, èèyàn mo sọ fún pé bọ́lọ̀ ń ṣe dá wa, ó dá wa ká máa lu ọpọlọ wa ni fún gbogbo nǹkan tá a bá ń ṣe. Ṣé nǹkan tí mo sọ yìí? Ṣùgbọ́n nǹkan tó ṣẹlẹ̀ ni wípé nígbà tẹ́ bá ní vigilante, mo sọ fún pé nígbà tá a wà ní kékeré láti ní nǹkan tó ń jẹ́ bí vigilante yẹn tó máa dáàbò bo àdúgbò. Tọ́rọ̀ mi, Àmọ̀tẹ́kùn dé. So ohun tó wá ṣẹlẹ̀ ni pé àwọn tẹ́ fi ṣe olórí vigilante yẹn, sáwọn tó yẹ kó ẹ fi ṣe olórí lẹ fi ṣe? Ṣé ẹ fi sentiment sí pé torí pé mo jẹ́ ẹni governor, lo sentiment sí pé nítorí pé èèyàn mi lẹni, tọ́rọ̀ mi, nítorí pé a jọ lọ sí school? Ṣé ẹni tẹ́ fi ṣe head vigilante àbí táwọn ará àdúgbò fi ṣe head vigilante, ṣé wọ́n fi ṣe head vigilante nítorí pé ojú òun ló lówó jù ládùúgbò? Àbí a wò wípé ẹni yìí lórí ẹ̀ pé jù pẹ̀lú ìmọ̀ tó ní, bóyá professor ni, ó dẹ̀ jẹ́ professor of law, sọ̀rọ̀ mi, tó mọ̀ òfin, tó mọ gbogbo nǹkan tó rí, tó mọ bí tó mọ, sọ̀rọ̀ mi, tó dẹ̀ ti rìn síbi tó ti lọ travel ti káàkiri àgbáyé la fi ṣe olórí vigilante yẹn, sọ̀rọ̀ mi? Àbí nítorí pé ó jẹ́ babaláwo tó wọ́ gan, sọ̀rọ̀ mi, la fi ṣe olórí vigilante? Ẹni tẹ́ fi ṣe head ibi tẹ́ ẹ ṣe yẹn, ó ṣe pàtàkì, sọ̀rọ̀ mi. So òun náà ni ti àwọn kílẹ̀ pé àwọn Àmọ̀tẹ́kùn, àwọn ò lè fi ṣe olórí Àmọ̀tẹ́kùn? Torí olórí ló ṣe pàtàkì. Tí orí bá ti wọ́, gbogbo yòókù ó máa mì ní. Tó ti yé yín? So the same mistake tí wọ́n ṣe, táwọn army ṣe, òun ni mo sọ yẹn. Number one ni pé àwọn wo lẹ fi ṣe lórí ibẹ̀ yẹn? Àwọn wo? Number two ni wípé, ìkejì ni wípé, kí ni mo fẹ́ sọ mọ̀ yẹn náà o? Ni wípé nǹkan ìkejì ni wípé kí ni ṣe rí nǹkan tí mo rí Nàìjíríà ní pé àtàmì wa náà ni àti tẹ́ ẹ sọ yẹn pé ṣe rí béèyàn tẹ́ ẹ bá fìyàn ṣe olórí ni mo sọ pé olórí ṣe pàtàkì yẹn, wípé bí wọ́n ṣe bí ẹni yẹn, bí wọ́n ṣe organize structure, organize, tí ẹ bá organize kìíní yẹn dáadáa, sọ̀rọ̀ mi, àti structure ẹ̀, òun ló máa jẹ́ kẹ́ ẹ mọ bí kìíní yẹn ṣe máa wà. Ó dàbí ẹjẹ́ ìfà pọ̀, dàbí coach ni. Tẹ́ bá rí àwọn coach tó máa ń lọ fún matches tó àwọn ẹwọ́rú European champion tí wọ́n gbà ní sí Paris Saint-Germain gbà, Ní tí coach yẹn fi ta àwọn yòókù lọ ni pé ó number one, gẹ́gẹ́ bí olórí, ó mọ àwọn ọmọ àwọn footballers yẹn. Èmi náà play, mo sọ pé primary, secondary, university mi, mo play fún wọn. So àwọn coach máa ń wò wípé ẹ̀yin tẹ́ bá máa play, ẹ̀yin 11 tá máa kó sórí field, ẹ gbọ́dọ̀ fẹ́ràn ara yín, ẹ gbọ́dọ̀ máa bára yín jà, ẹ gbọ́dọ̀ hate ara yín, ẹ gbọ́dọ̀ gbọ́ àgbọ́yé ara yín. Ṣé nǹkan tí mo sọ yìí? Because tẹ́ ẹ bá jọ̀tá ara yín, tẹ́ bá ń play, ó máa affect yín lórí field. Tẹ́ ẹ bá jọ ń ṣeré pọ̀, ó máa affect yín lórí field. Then tẹ́ ẹ bá dẹ̀ ní the same fighting spirit pé ah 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 fẹ́ lose, èmi ò fẹ́ lose, ìwọ náà ò fẹ́ lose, keeper náà ò fẹ́ ká lose tọ́ mi. Àti pé tí ẹni tá a lè bá sọ̀rọ̀ tó máa ń gbọ́ ní ẹni tá a máa sọ̀rọ̀ fún tó máa bẹ́, tó bá ti di pé ẹ bá kó ṣe rí pé kì í ṣe ní àwọn kọ́ lágídí lágídí ọkàn, àbí tó bá sọ̀rọ̀ fún wa nítorí pé mo mọ lágbájá sọ̀rọ̀ mi. Tí irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, coach ò ní fix wọn. Ṣé nǹkan tí mo sọ yìí? So nǹkan tó ń ṣẹlẹ̀ ni pé àwọn tó bí ẹ ṣe coordinate kìíní yẹn, ó ṣe pàtàkì. Ṣé nǹkan tí mo sọ yìí? Ẹ wo àwọn vigilante tẹ́ ẹ sọ yẹn, tí àwọn bá coordinate pẹ̀lú àwọn Àmọ̀tẹ́kùn, olórí wọn á sọ pé nǹkan báyìí báyìí ládùúgbò wa wà o, tí problem bá wà tó bá lè ju agbára wa lọ, ń gbé lẹ́yìn Àmọ̀tẹ́kùn wa, nǹkan báyìí, code báyìí la máa fi tẹ máa fi yọ sí wa. Sọ̀rọ̀ mi, tí àwọn Àmọ̀tẹ́kùn náà bá ní problem, àwọn vigilante tó bá lára wọn ní code tó máa lò lọ́sàn. Àwọn onígbàwó lọ́gbàwọ́, táwọn ò bá gba àwọn onígbọ̀wọ́, àwọ̀ atẹ́, àwọ̀ àfàyà ní Yorùbá sọ, àbí bẹ́ẹ̀ kọ́? So wọ́n gbọ́dọ̀ blend àwọn tó lè ṣiṣẹ́ pọ̀. Fún nǹkan tí mo sọ yìí, so ohun tó ń fa problem ta ní Nàìjíríà yìí, ẹ gbọ́, ẹ wo, ẹ jẹ́ n fi Kaduna yẹn ṣàpẹẹrẹ fún yín. Gbogbo military wa, wọ́n kó sí tẹ́lẹ̀tẹ́lẹ̀, a ní àwọn barrack níbí, wọ́n kó gbogbo ẹ̀, wọ́n gbogbo wọn, army wa àtọlọ́pàá wa, òun lọ kó sí Kaduna. Ṣé ẹ̀ ń gbọ́ mi báyìí? Ẹ máa wo ìyàtọ̀ tó wà ní ìgbà tí Gowon rule, ìgbà ayé Múrítàlá. Sọ̀rọ̀ mi yìí, torí kò pẹ́ tí Gowon rule náà ni Múrítàlá wá rule. Ẹ mú ẹ wò ó, nígbà tí wọ́n ṣe coup, tí wọ́n fi gbàjọba lọ́wọ́ Àgùí Ìrọsì, counter coup, wọ́n gbọ́ pé kinní yẹn ó fẹ́ fail. Láti Kaduna ni wọ́n ti rush wá. Nígbà tí ni wọ́n ti rush wá láti wá reinforce Èkó, láti wá kó troops wá, sọ̀rọ̀ mi, láti wá secure position. Sọ̀rọ̀ mi, the same thing ló ṣẹlẹ̀ nígbà tí General Akinrinade ṣe nǹkan fi fún un double promotion yẹn. Nígbà tí coup yẹn ṣẹlẹ̀, General Akinrinade ń sáré bọ̀ láti Kaduna pẹ̀lú àwọn forces, sọ̀rọ̀ mi, tó fi wá rescue nǹkan tó ṣẹlẹ̀. Ṣe rí yàtọ̀ láàrin ọpọlọ àwọn yẹn? Ẹ wá wò ìsìn àwọn tó wá láwọn general general, gbogbo wọn base ní Kaduna. The same Kaduna lẹwà tí àwọn agbésùmọ̀mí fi wá attack barrack kan, tí barrack kejì ò dẹ̀ lè, tí ò dẹ̀ mọ̀, tí ò dẹ̀ lè reinforce kó àwọn yẹn máa lọ. Nǹkan tí mo sọ yìí, nítorí pé bí wọ́n ṣe structure ara wọn, wọn coordinate, wọn ò ṣe àṣepọ̀, wọn ò sọ pé àti gbàjarì bá dé o, a gbọ́dọ̀ ké fúnra wa o. Sọ̀rọ̀ mi, ẹ wo àwọn ọdọ́dẹ yẹn, tó bá lọ sóko, a ní wú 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 wú, a ní kìnnìkan tó bá ní problem àti ké ó máa lọ gbà ó ní problem, ká lọ gbà ẹ́ là. Sọ̀rọ̀ mi, kò sí signal láàrin wọn, kò dẹ̀ sí imagination láàrin wọn pé tí wàhálà yìí bá ṣẹlẹ̀ ní barrack yìí, tó wọ barrack yẹn, kí ni a máa ṣe tí ẹnìyẹn ò ní lè jáde? Gbogbo nǹkan tó bá gbà ní kò lè jáde. Ẹ wo àwọn yẹn, wọ́n lọ tí mo sọ fún pé ó ṣẹlẹ̀ ní on the 5 yẹn láago lóru. Wọ́n ní wọ́n lọ, wọ́n wọ barrack, wọ́n dẹ̀ gé orí army mẹ́jọ, wọ́n dẹ̀ gbórí yẹn lọ. Ah, ẹ rí i pé ó yẹ káwọn army yẹn jẹ́ pé mi ni àwọn, èmi lọ̀gá barrack yẹn, máa bọ́ ṣe army sílẹ̀, máa ìhòhò ni màá rìn jáde sí títì pé mi ò ṣe army mọ́. Bọ́ wọn kò sí standard mọ́, kò dẹ̀ sí tìjú wọn. Tọ́rọ̀ mi, ó yẹ kí àwọn army wa tó wà níbẹ̀ ní ìṣó yẹ kó máa ké, kó máa ké, kó máa ké, kó ní kí ló ṣe wọ́n, kọ́ lẹ́yìn ayé àwọn ti bàjẹ́. Ó tọ̀rọ̀ lèmi sọ, ó lè dàbí ìsọkúsọ, torí ìtìjú ló jẹ́ fún wọn. Tọ́rọ̀ mi, pé èèyàn wọ barrack yín, ó dẹ̀ pààyàn, ó dẹ̀ tún gbé orí wọn lọ.
Ẹ̀ẹ́dẹ̀ rí nǹkan kan ṣe sí gbogbo àwọn àmì ẹ̀dẹ̀ ní ẹwà ní Kaduna bá ẹbọnú wọn lè sọ ẹ. Mo dẹ̀ ń sọ fún ìkọ́ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ ńgbà yẹn, wọ́n dẹ̀ ń bọ̀ láti Kaduna gbúrúgbúrú, wọ́n dẹ̀ wá sẹ́kọ̀ọ́, wọ́n dẹ̀ wá stop kìíní yẹn. Ṣé ẹni tí wọ́n sọ yẹn ṣe rí yàtọ̀ nípa àwọn tó bá mọṣẹ́ wọn bí iṣẹ́, àwọn tó bá mọ ìgbésẹ̀ tó yẹ kó gbé, àwọn tí ò lè ronú? Sọ̀rọ̀ mi níta ń gbà tó bá fẹ́ gbà òṣìṣẹ́ gbà wá níṣẹ́ ẹ ní àtinúdá. Yorùbá máa ń pè kíní ẹ ní àtinúdá. Àtinúdá wo lẹ ní? Ṣé tí ní ìbáṣẹlẹ̀ báyìí la máa ṣe? Ṣé ọ̀rọ̀ tí mò ń sọ yìí ṣé àwọn nǹkan tó fa problem tá a ní nìyẹn pẹ̀lú tó dàbí pé kíní yẹn ò ṣiṣẹ́. Ẹ gbọ́dọ̀ bẹ́ẹ̀, ẹ gbọ́dọ̀ cooperate, ẹ gbọ́dọ̀ fọwọ́pọ̀. Bó ti yẹ pé ẹnu ọ̀tọ̀ọ̀tọ̀ ló ṣe yín, ṣùgbọ́n ó yẹ kẹ́yìn ara yín pé àmọ́ ò lọ́la tí kìíní kan bá ṣẹlẹ̀ o, a máa ké pè yín o. Tẹ́yìn náà bá ní problem, ẹ pé pè wá o. Àdúgbò yìí sí àdúgbò yìí ṣẹlẹ̀, ẹ bá wa wo eléyìí wọ́n bẹ̀ yẹn o. Sọ̀rọ̀ mi, wọ́n ti sá lọ bí, ṣùgbọ́n ọ̀nà tó máa wọ́n mọ̀ pé tẹ bá gba bí ẹ wo orú ìbọn ní ìsìn tí mò ń sọ, ẹnìkan gba títì kan, ẹ mọ̀ pé mi ìmọ̀ títì tí mo mọ̀ dáadáa tẹ́yìn náà mọ̀ ní Nàìjíríà yẹn, tẹ́ mọ̀ pé títì tí mo tẹ́yìn wà, bóyá mo wà lókè Àdó, sọ̀rọ̀ mi, mo fẹ́ máa sá lọ sí Challenge, ẹ mọ̀ pé ẹni tó wá ṣe nǹkan yẹn, Challenge lọ sọ́nà Èkó tó máa fi sá lọ. Ṣùgbọ́n gbà tó ṣẹlẹ̀ lókè Àdó, ẹ ti inform àwọn tó wà ní Challenge pé nǹkan báyìí báyìí ti ṣẹlẹ̀ o. Ṣé àpá àwọn tó wà ní Challenge yẹn, wọ́n lè dá nǹkan kan sọ́nà, bóyá ọ̀dà lọ́ máa, bóyá òróró lọ́ máa dà sọ́nà tó máa yọ táyà tó ti tó máa yí wọgbó tí accident máa wà, àbí ìṣó lọ́ máa dà sílẹ̀ tí machine tó ń gbé lọ tó máa tí ìṣó máa gùn. N tí à ń pè ní coordination nìyẹn. Àbọ̀ máa gbé gidi náà, máa block ọ̀dọ̀, àbọ̀ máa sáré lọ gbé trailer, bóyá máa níbì kan tó máa park trailer sí, tí wọ́n máa kó èrùpẹ̀ sí àbí block. Mo mí ní òkúta ńlá ńlá, wọ́n á gbọ́ pé kí ni ẹ ṣẹlẹ̀, wọ́n á kọ̀ wá rú sí ọ̀nà, wọ́n á fi block ọ̀nà yẹn, ẹni ò ní lè lọ. Tó yẹ káwọn yẹn máa ní àtinúdá bá ṣe máa coordinate, but ẹ̀yin ṣe tí, èmi náà ṣe tèmi, ẹ̀yin ṣe tí, ẹ̀yin ṣe tí, kò dáa. Ní tí mo ṣe ń sọ nípa ọ̀rọ̀ Yorùbá tó wà pé à ń sọ pé ṣẹ́ni kò sí nǹkan tó dàbí unity, tá a ṣe ń sọ fáwọn tó ń sọ pé ẹnìkan ni èèyàn bàbá méjì ló bí òun. Èmi mọ̀ bí tí bàbá méjì ti ń bíyàn, mi mọ̀ bí tí èèyàn ti, mi ò gbọ́ rí pé èèyàn ní ìyá méjì. Àwọn kan wá sọ pé bàbá méjì la nílẹ̀ Yorùbá. Bàbá rẹ ṣe ní bàbá méjì? Àwọn Ọlọ́run má jẹ́ kórí burúkú bá yàn kó lòun ní bàbá méjì, òun ní ìyá méjì. Àbí ìgbà tí mo sọ yìí?
Àgbọ́yé.
Ẹ gbà fún ẹni ìpẹ́ ẹni ìlú lórí yín. Ní gbogbo àgbáyé ni ẹnìkan ló gbọ́dọ̀ jẹ́, ẹnìkan ló gbọ́dọ̀ lead. Sọ̀rọ̀ mi, bí ilé ayé ṣe rí, bá a ṣe ayé nìyẹn. Ọlọ́run ni òun ni supreme God, òun ló ní gbogbo ilé ayé tó ń rẹ̀. Ẹ lè máa gapá gapá. Èyí tó tẹ̀ wá dùn mí jù ní ẹgbẹ́ tó wá jẹ́ bàbá bàbá yín, ẹ wá tún máa bá gapá. Àwọn ẹ̀gbọ́n yín, ẹ respect wọn. N tó ń dùn èmi bẹ́ẹ̀ nìyẹn. So n tó fa kí ní tẹ̀ ń sọ yìí pé àì number one ni pé àwọn ò lè fi ṣe olórí àwọn nǹkan tẹ̀ ṣe. Ṣé sentiment lẹ fi ṣe? Lẹ fi ẹni tí kò mọ nǹkan kan, tí ò ní quality kankan, lẹ fi ṣe olórí àwọn tó ó dàbí nǹkan tó da orílẹ̀-èdè Nàìjíríà rú. Ẹ gbé Fúlàní tí ò ní ju primary school certificate, ẹ gbé lórí professor, ẹ gbé lórí ẹni tó ní school cert, ẹ gbé lórí ẹni tó ní PhD. Kí ló wà lórí ẹni yẹn? Ṣé nǹkan tí mo sọ yìí?
Àgbọ́yé.
Kò nǹkan ò lè ṣiṣẹ́ bó ṣe yẹ kó ṣe, kò lè ṣiṣẹ́ dáadáa. Ṣùgbọ́n tẹ bá mẹ́rin tó sand sókè. Mò ń gbọ́.
Ẹ má bínú, bàbá wa Ìdòwú Ọ̀ṣọ́tìmẹ́yìn.
Ẹ fẹ́ sọ̀rọ̀?
Bẹ́ẹ̀ ni, mo fẹ́ sọ̀rọ̀ kan níbi adé yìí. Àwọn ikọ̀ tẹ́ à ń sọ̀rọ̀ nípa àwọn yìí, Àmọ̀tẹ́kùn ní, Ìrù Ẹkùn ní tilẹ̀ Yorùbá yìí ni o. Ṣé ń tẹ́ ń sọ báyìí ni wípé kí gbogbo wọn di ẹyọ kan, kan kóra jọ pọ̀, kan di ẹyọ kan ni, àbí báwo?
No, mi sọ pé kọ́ parapọ̀ kọ́ di ẹyẹ kan. Tí mò ń sọ ni wípé ó yẹ kí wọ́n ní kó try láti reach agreement. Ó yẹ kó ní láti ní àjọṣepọ̀. Ó dàbí àwa ọmọ Yorùbá, ẹ jẹ́ n fàpẹẹrẹ àwọn ọmọ Yorùbá tá a wà nílùú òyìnbó. Èmi wá láti Ìjẹ̀bú, àwọn kan wá láti Èkìtì, àwọn kan láti, a máa ní àwọn àjọṣepọ̀. Oníkálukú ní kíní wọn tó ń ṣe, meeting wọn tó ń ṣe, sọ̀rọ̀ mi. Ṣùgbọ́n àjọ ní àjọṣepọ̀ bẹ́ẹ̀ pé à Yorùbá kan náà ni wá, àwa ò ń ṣe nǹkan, àwa ò ní problem, sọ̀rọ̀ mi, ò ní problem owó bá ṣe lè sọ pé à Yorùbá ni wá. Sọ̀rọ̀ nǹkan tí mo sọ yìí, kájọ ṣe, kájọ gbárùkù tiẹ̀, àbẹ́ ẹ̀ ń ṣèyàwó ni káwá bá yín dá sí. Ní tí mo ń sọ nìyẹn pé ẹ gbọ́dọ̀ fi ìfẹ́, torí pé Yorùbá, ilẹ̀ Yorùbá yìí náà ni gbogbo yín jà fún.
Ohun tí mo sọ ò tí yé yín.
But sir, sir, ẹ má bínú ibi ẹdí yẹn, ẹ má bínú.
Ṣùgbọ́n nǹkan tí ò dáa ni pé
Ṣé ẹ máa rò wípé competition á bẹ̀rẹ̀ sí wà láàrin wọn, wípé wọn ìgbà míì wà, ó lè padà tún di èyí tí wọ́n ní gbà tara wọn? Ẹ wo irú OPC àti ikọ̀ kan ní àsìkò kan rí, ṣèṣe ikọ̀ bóyá fìdílàntè, bóyá tọ́jọ́ ní àwọn kinní kan bẹ́ẹ̀ yẹn, bóyá Àmọ̀tẹ́kùn. Ṣé ẹ máa rò pé àwọn gbogbo kinní yẹn lè máa fẹ́ fa gúnmi-gún ọ? Ṣé ẹ rò bẹ́ẹ̀, tó jẹ́ pé yóò wá distract wọn, nítorí yẹ kí wọ́n láfojúsùn ẹ̀yẹn gan, á wá distract wọn?
Ní ṣe rí nǹkan tó fà á náà ni mò ń sọ fún pé tẹ bá ti ní ẹni tó rí ẹ̀ pé lólórí, ṣé tí mò ń sọ yìí báyìí, tẹ bá ti ní ẹni tó rí ẹ̀ pé ní olórí, ẹ wo ìbáwọn kìíní máa ń, ẹ wo àwọn àgbẹ̀ gan àbáwọn school ni wọ́n ranra wọn lọ́wọ́. Sọ̀rọ̀ mi, tí school yìí bá gbọ́ pé ẹ wo àwọn tó ń ṣe business náà, company, mo ní company tèmi mò ń ṣe, náà ní company tiẹ̀ ń ṣe. Ṣùgbọ́n tá a bá ń pàdé ní ìta, tá à ń bára wa sọ̀rọ̀, tá a kórìíra ara wa, a pàdé ní occasion, àmórí ẹ̀yin ní director iléeṣẹ́ báyìí báyìí báyìí, ah, mo respect yín, mo kí yín. Tẹ bá ní ó kù díẹ̀ káàtó, tẹ bá wá bá mi, ah, ẹjọ́ iléeṣẹ́ wa máa ní ó kù díẹ̀ káàtó, ìrànlọ́wọ́ lẹ lè ṣe fún wa kí iléeṣẹ́ wa má bàjẹ́? Nítorí understanding tó wà láàrin, ìfẹ́ tó wà láàrin, ẹ̀ náwó ọ̀fẹ́ ẹ̀ ti gba àkọ́ báyìí mo lè ṣe fún yín o. Bóyá ẹ ní mọ́tò tó ní o, àlẹ́ pé a lè wá yá yín ní mọ́tò méjì kan, àbí kẹ́ tẹ bá tá a bá nídìí driver, á ní kó wá ṣe nǹkan báyìí fún yín. Ìyẹn ò lè wá sọ pé kẹ́ wá gba ẹyẹ rẹ, sọ pé kẹ́ wá gba mọ́tò lọ́wọ́ wa, mọ́tò tá a gbé fún yín, kẹ́ wá gbà lọ́wọ́ mi. Ní tí mo sọ yìí, ẹ ní ìdìrànlọ́wọ́, ẹ béèrè, mo fún yín. Tọ́lá mi, èyí náà ní ẹ wo orú ohun tí mo sọ pé ta ni mo rí inú program kan tí mo sọ fún yín, àbí tí wọ́n ṣe fún àgbàlẹ̀tù ṣe, tó ní ẹnìkan nídìí ọmọ kan wá síbẹ̀, ó wá ṣe nípa ti bàbá eléré tá a sọ. Nígbà tí ẹnìkan wá ṣe, ó wá ṣe NYSC corper, tó ṣe forestry, tọ́lá mi, ó dẹ̀ nífẹ̀ẹ́ láti ṣiṣẹ́ ní rédíò station àti tẹlifíṣàn. Ó dẹ̀ ti ń gbọ́ nípa bàbá lérè, ó wá pàdé bàbá lérè, wá sọ fún bàbá lérè pé ràn mí lọ́wọ́, NYSC mo wá ṣe, báwo lẹ ṣe lè ràn mí lọ́wọ́ tí mo fi wá ṣe NYSC mi ní ibí báyìí? Tọ́lá mi, nítorí pé bàbá lérè ó ní connection pẹ̀lú NYSC director. Tọ́lá mi, ó dẹ̀ kọ note fún ẹni yẹn, mo ti wà orúkọ ẹni yẹn, wọ́n kọ lẹ́tà fún, ó dẹ̀ lọ mú lọ fún NYSC director. Nígbà tí NYSC director pa ẹni yóò jẹ́ báyìí lọ́wọ́ mi, ó ní MC tó máa ń ṣe MC fún wa. Tọ́lá mi, lọ́dẹ̀ tó mọ̀ pé èèyàn dáadáa ni ẹ́, wọ́n dẹ̀ immediately lọ́ ti kọ kìíní tọ́dẹ̀ tí sí kí tí èèyàn wá lè sọ pé kí NYSC wá gba rédíò mọ́ bàbá lérè lọ́wọ́, àbí kí rédíò Nàìjíríà ló fẹ́ lọ, àbí rédíò BCS wà ló máa lọ gba NYSC. Ṣé nǹkan tí mo sọ yìí?
Ṣé mọ̀ pé iṣẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀
Nǹkan sọ ni pé ká ní mutual understanding. Ẹ iṣẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ lọ gbé dání.
Vision wọn yàtọ̀, vision wọn yàtọ̀ síra, ó yàtọ̀ sáwọn tí vision wọn ìkan náà ni, ó súnmọ́ra gan.
Ẹ iṣẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ àní kò sẹ́ni tí òun tà yẹ ẹ̀gbọ́n tí Yorùbá sọ ni. Mo sọ fún pé àwọn àgbàlagbà sọ pé àwọn onígbà onígbọ̀wọ́, táwọn ò bá gbọ́wọ́ ní àwọn onígbọ̀wọ́, àwọ atẹ́, àwọ kìíní kan, àwọ àfàyà. Tí àwo, ẹ jẹ́ ń fi àpẹẹrẹ àwo ní ìsìn tẹ́ ní wọn gbé kankan. Ẹ wo àwo tó wá, àwo kan wà ní ìsìn, ọmọ Ifẹ̀ ni àbọ̀mọ Iléṣà, ó gbéra, ó lọ sí, ó ń lọ ìrìn àjò. Tọ́rọ̀ mi, ó wá lọ, ó wá rí ṣé ọ̀pọ̀ àwọn awo yẹn, àwọn kan wọ́n lágbára ní wọn tó máa ń rí nǹkan, wọ́n lè rí nǹkan pé ẹni yẹn alágbára ni. Ṣé ọ̀pọ̀ táwọn alágbára bá ríra, wọn máa ń mọ̀, káàkiri wọn máa ń mọ̀. Ok, ó wá dé, ó yẹ lọ sí ìlú Haúsá ní àbó lẹlẹ Ìgbò, àbó lọlẹ ní ilẹ̀ Yorùbá yìí náà tó jìnnà sí ìlú ẹ̀. Ó wá rí i pé àwọn alísọ̀mọ̀mí wá kọlu òun. Tọ́rọ̀ mi, ó wá rí i pé òun ti ń sa agbára láti ṣe, ó wá rí i pé àwọn tó ń bọ̀ yìí, awo ni wọ́n. Tọ́rọ̀ mi, ohun tó yẹ kó ṣe, ó yẹ kó fún wọn ní sign awo pé awo ni mí. Tọ́rọ̀ mi, kí wọ́n lè try láti help ẹ̀. Tó bá fún wọn ní sign awo pé awo ni mí, tó yẹ pé awo gidi ni wọ́n, wọ́n láti help ẹni yẹn kó má bàa sábà bí yẹn lọ. Wọn ò wá láti ibì kan náà. Àwọn tó pàdé yẹn, ó lè jẹ́ Ọ̀yọ́ ló ti wá, tó ń dẹ̀ wá láti Èkìtì. Tọ́rọ̀ mi, àbí kó wá láti Bìní.
Benin Republic gan sọ̀rọ̀ mi. Ṣùgbọ́n torí pé ó ti rí sáà pé awo ni wọ́n, pé bí military ni wá, bí police náà ni wá, sọ̀rọ̀ mi, ó dẹ̀ fún yín ní sign. Àbí nǹkan tí mo sọ yìí, bí ò fún yín ní sign gan, ẹ jẹ́ kí n fún yín lápẹẹrẹ kan. Àwọn vigilante ń ṣe, wọ́n ń dáàbò bò. Ok, àwọn Àmọ̀tẹ́kùn wa ń bọ̀, wọ́n wá rí ibi táwọn agbésùmọ̀mí àbáwọn olè wọ́n ti fẹ́ máa overcome àwọn vigilante. Àsìkò yẹn làwọn Àmọ̀tẹ́kùn wa kọjá. Ṣé ó yẹ kí bí wọ́n tẹ̀ pé wọ́n, ṣé ó yẹ kámọ̀tẹ́kùn dá sí àbí kò yẹ kó dá sí lójú tí yín?
Ó yẹ.
Ṣé ó yẹ kó dá sí àbí kò yẹ kó dá sí? Ó yẹ kó dá sí, nítorí pé ẹgbẹ́ kan náà ni wọ́n wà. Wọ́n lè má wà nínú the same something, ṣùgbọ́n ibì kan náà, category kan náà ló wà pé wọ́n ń protect ààbò ìlú ni wọ́n wà.
Ọ̀dà.
Ṣé nǹkan tí mo sọ yìí?
Ẹ bẹ́ẹ̀.
Tó ń pè ní solidarity, òyìnbó ń pè ní solidarity, tó òyìnbó ń pè ní solidarity nìyẹn. Ẹ wo ogun tó ń lọ sí Ukraine, ẹ wo ogun tó ń lọ ní Ukraine nìyẹn. Kì í ṣe jà wọn ò bá Britain jà. Ní Europe làwọn yẹn sọ pé a máa fún ẹni ní support o. Àwọn aláwọ̀ mọye bá ṣe ń bá àwa aráàlú à ń fara gba, àwa táwa ní France à ń fara gba gbogbo ìlú tó dá sí ẹ, àwọn Britain fara gba, torí lára owó tax wa lọ́ fi ń help àwọn. Sọ̀rọ̀ mi, wọ́n dẹ̀ ìjọba dẹ̀ ní ká má bínú, ká ní tó ẹ́ pàwá náà ní nǹkan tí wọ́n gbà pé Ukraine àwa ràn wọ́n lọ́wọ́. Ṣé tí mo sọ yìí, ìyẹn ní Yorùbá pè ní àwọn onígbà onígbọ̀wọ́. Táwọn ò bá gbà àwọn onígbọ̀wọ́, àwọ̀ àtẹ àwọ̀ àfàyà.
Ẹ ṣeun.
So ibikíbi tá a bá ti ní great understanding lọ́ọ́ ti máa ń ṣerú nǹkan tí mò ń sọ yìí.
Ẹ ṣeun, bàbá Ìdòwú Ọ̀ṣọ́tìmẹ́yìn. Sà, mo fẹ́ béèrè eléyìí ká tó máa lọ kúrò lórí ètò, eléyìí la fi máa lọ lórí ètò. Kí lẹ wá rò pé ó yẹ kí kálukú mẹ̀kúnnù ṣe láti dáàbò bo ara rẹ̀? Ṣé oògùn abẹnugọ̀ngọ̀ ni ká bẹ̀rẹ̀ sí lọ máa ṣe, oògùn ọ̀fẹ́, oògùn àpájí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àbí ìbọn ní ká lọ bẹ̀rẹ̀ sí wá, àbí kí ni a lè máa fi dáàbò bora wa níbi ọ̀rọ̀ dé yìí?
Ẹ rí bẹ́ẹ̀, wòlíì kan ti sọ̀rọ̀ nígbà kan, wòlíì ìṣẹ̀lẹ̀ kan tí a sọ̀rọ̀ tó sọ pé ẹ lọ dira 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 táwọn èèyàn fi ń ṣe ẹ̀yẹ. Òótọ́ ọ̀rọ̀ ni wòlíì yẹn sọ. Sọ̀rọ̀ mi yìí, òótọ́ ọ̀rọ̀ gbáà ni wòlíì ìṣẹ̀lẹ̀ yẹn sọ. Ṣùgbọ́n n tèmi fẹ́ sọ fáwọn èèyàn ni nípa ọ̀rọ̀ tí wòlíì yẹn sọ ni pé kéèyàn tó decide pé bóyá mo fẹ́ lọ sáàdì oògùn ni mo fẹ́, oògùn abẹ́nú gangan mo fẹ́ lọ gbà láti lò ní o, àbí babaláwo ni mo fẹ́, àwọn oníṣègùn mo fẹ́ sá lọ tì ní o, àbí àáfàá mo fẹ́ sá lọ tì ní, àbí wòlíì mo fẹ́ sá lọ tì ní, àbí Jésù mo fẹ́ dìmú. Ó yẹ kí ó dáa kí èèyàn máa mọ rẹ̀. Sọ̀rọ̀ mi yé, kéèyàn máa mọ rẹ̀, know who you are. Ohun tí àwọn bàbá wa máa ń ṣe fún wa nígbà tá a wà kékeré nìyẹn. Bá ti ṣe, wọ́n á ti ṣètò, wọ́n á ti ní kọ́ mọ nǹkan tẹ́ ẹ mú wá sáyé, orí ìwọ lẹ gbé wáyé. Sọ̀rọ̀ mi, kí ni orí ìwọ lẹ gbé wáyé sórí tó ń sin ẹ̀sìn ní ẹ̀rí lẹ àwọn bàbá rí àwọn babaláwo wa nílẹ̀ Yorùbá. Mo ṣe láìka àwọn àgbà àtijọ́ yẹn nìyẹn, wọn ò mọ́rọ́ pa. Babaláwo ńgbà tó bí ọmọ yẹn, babaláwo á ti sọ fún wọn pé ọmọ tẹ́ ń wò yìí o, wòlíì ló máa ṣe lọ́la o. Ẹbí babaláwo ni, ìdílé babaláwo ni gbogbo wọn dẹ̀ wà. Bọ̀tá ti sọ fún wọn pé orí tọmọ ìgbé wáyé, àwọn rí pé wòlíì ló máa ṣe. Ṣé nǹkan tí mo sọ yìí, ibi ká pé kí àwọn èèyàn kó àwọn èèyàn yẹn fi ọ̀rọ̀ sábẹ́ ẹnu sọ. Ẹ sọ pé Aláàfin gbà pé Ọọ̀ni ni olórí orí ọba Yorùbá, kẹyẹ yé máa tọra jẹ. Àwọn babaláwo yẹn, àwọn àgbà tí yẹn á sọ fún babaláwo ni o, á sọ gbogbo ìdílé nílé ìdílé yẹn, gbogbo ìdílé tí wọ́n ti bímọ, ìdílé babaláwo náà ní ìdílé awo, ìdílé oníṣìṣe. Ṣùgbọ́n babaláwo yẹn á sọ fún gbogbo wọn bẹ̀ pé ọmọ tí ó wá sáyé yìí o, wòlíì ló máa jẹ́ lọ́la o. Ṣé ọ̀gá ni mo sọ yìí? Tẹ bá dẹ̀ ń rí àwọn ètò tá a máa ń wò lórí social media náà, ẹ rá àwọn wòlíì tó máa sọ fún àwọn kan tó bá ń sá síbi sásàn wá ní à wọ́n dẹ̀ pọ́n ẹ padà lọ sí nǹkan tó ń bọ ní ìdílé yìí, kẹ́ lọ bọ́ ọ, ibẹ̀ ní kẹ́ lọ. Àwọn wòlíì kan tó fẹ́ jẹ́ olóòótọ́ wọn á sọ fẹ́ nìyẹn ni mo sọ pé kéèyàn ọmọ rẹ̀. Ẹ mọ̀ kan tí mo sọ bẹ́ẹ̀, irú èmi yìí láti kékeré mo ti di pé téèyàn bá fún mi ní nǹkan láti lò, àwọn nǹkan ìbílẹ̀ ká ní ilẹ̀ lélẹ̀, ọṣẹ dúdú lásán tí bá wàhálà ló máa ń dálẹ̀ fún mi. Màá sọ fún màámi, màá ní à wàhálà ní kíní yìí o. Màámi àgbà àgbà wá ní má lò mọ́. Ṣé nǹkan tí mo sọ yẹn?
Kò bá mi lára mu, torí pé gbogbo àlá tèmi náà láti mò ń ṣe, wọ́n sọ mi pé à wọ́n ní mo dẹ̀ sọ fún ìgbà tí mo sọ fún ẹ wo, mo sọ fún ìrírí kan tó ṣẹlẹ̀ sí yín, tó ṣẹlẹ̀ sí mi nígbà tí mo ní mo sick, táwọn láwọn ayé bá mi jà, táwọn sọ pé ayé mi àwa yìí mọ nǹkan tó ń pè láyé. Ibi tí mo ní pé káwọn èèyàn máa mọ̀ra wọn nìyẹn. Dókítà tó gbé mi lọ sọ́dọ̀ ẹ̀ kọ́ lọ́ọ́ ibi tó bá wà, Ọlọ́run á bá mi kẹ́ family ẹ̀, Ọlọ́run á bá mi foríjì wọ́n lọ́rùn, gbogbo nǹkan tó fi sílẹ̀ ò ní bàjẹ́. Dókítà Ojítukú lọ́pọ̀ dókítà olóńtọ́jú Ọọ̀ni of Ifẹ̀ gbà yẹn, Dókítà Síjúadé kò ní dókítà wọn, lecturer náà ni wọ́n nífẹ̀ẹ́, wọ́n náà ní clinic tí wọ́n. Mo sọ pé mi lè gbàgbé ọjọ́ yẹn láéláé, tó lọ́jọ́ tí Fájẹ́mi rókù kú, wọ́n pè wọ́n ni èmi ló ń dá lóhùn tí wọ́n fi pè wọ́n. Wọ́n pariwo yéé, àbúrò mi sáré lọ wá, kí ló ṣẹlẹ̀? Àwọn nìkan báyìí làwọn bá tó yà wọ́n lẹ́nu, tẹ́rù dẹ́ bà wọ́n pé ah, pé àtijọ́ yìí làwọn ti bẹ̀rù Ọlọ́run, pé Ọlọ́run ó lágbára, àwọn á máa sìn báyìí. Dókítà yẹn, èmi ti ń gbọ́ táwọn Yorùbá máa ń sọ, táwọn àgbàlagbà máa ń sọ pé tẹ́ bá dọ́dọ̀ àwọn dókítà kan tó gbowó, wọ́n á sọ fún yín pé nǹkan tó ń ṣe yín yìí o, kì í ṣojú lásán, ẹ lọ tọ́jú ilẹ̀ ìbọ̀, ẹ má máa kárí hospital tó ń ṣe àwọn nǹkan tó ń ṣe yín ìṣojú lásán, àwọn èèyàn ló ń bá yín jà. Bẹ́ẹ̀ náà ni àwọn lọ́ọ̀yà, àwọn adájọ́ kan ti gbé case wá síwájú wọn tí wọ́n ṣe adájọ́ lásán, tí wọ́n ṣe láti mọ̀ pé ẹni tá a fẹ́ bá jà yìí, èèyàn lè kú sí, àti ní ẹ lọ settle amicably tọ́lọ̀ mi, àbí káwọn má dà sí tó ti yé. Torí pé ilé ayé yìí kì í ṣe àwọn èèyàn kọ́ ọ̀làjú sílẹ̀, kì í ṣe gbogbo alárí náà bákan náà. Ọlọ́run fún wa lágbára jura wa lọ. So kéèyàn mọ̀ bóyá orí òun bá ti ìbílẹ̀ mu àbí kò bá ti ìbílẹ̀ mu. Sọ̀rọ̀ mi bóyá nítorí pé tẹ́ ẹ bá sin Ọlọ́run, tẹ́ ẹ bá gbọ́ pé bí mo ṣe sọ wá ní pé táyà pé ti Christian ni ẹ̀mí yín mú wá sáyé, tẹ́ ẹ bá ń sin Ọlọ́run ní ọ̀nà tó tọ́ àti ọ̀nà tó yẹ, ẹ wo Dáfídì, òkúta kékeré ló fi pa Gòláyàtì. Tọ́lọ́run bá ti wà pẹ̀lú yín, ọ̀rọ̀ ẹnu lásán báyìí lẹ máa sọ. Sọ̀rọ̀ mi, tó bá ti wà pẹ̀lú yín, ọ̀rọ̀ ẹnu lásán báyìí lẹ máa sọ, abẹ́kọ̀ máa gbàdúrà pé wẹ́rẹ́ kí ni ìyá dẹ̀ ṣe. Ṣé ẹ wá fẹ́ fi ara wé ẹrú ẹni yẹn tẹ́ ẹ̀ súnmọ́ bẹ́ẹ̀? Torí bẹ́ẹ̀ bá ṣe, Ọlọ́run ò sojú sàánú, bẹ́ẹ̀ bá ṣe bá a rìn, bẹ́ẹ̀ bá ṣe súnmọ́ òun náà lẹ ń tẹ́ bá ń àwọn Yorùbá sọ pé tíyàn bá gbìn ló kà. Bẹ́ẹ̀ bá ṣe bá a rìn, tẹ́ ẹ bá pè lẹ́ẹ̀kan lè dá nílò lẹ́ẹ̀mẹ́wàá, ṣùgbọ́n ẹlòmíì lè pè 100 years kó má dá lóhùn. Ṣé nǹkan tí mo sọ yẹn, báwa èèyàn náà ṣe rí, mo sọ fún yín, àwọn èèyàn náà, ẹ̀yin náà mọ̀ àwọn tó lè pè yín ní àdúgbò àbí ní family àbí nílé iṣẹ́, tẹ́ lè pè lẹ́ẹ̀kan tẹ́ lè dáhùn lẹ́ẹ̀mẹrin, ẹ̀yin náà mọ̀. Àwọn tó jẹ́ baálé ilé gan mọ̀ pé ìyàwó àwọn tó bá pa àwọn lẹ́ẹ̀kan, àwọn lè má dáhùn lẹ́ẹ̀mẹwàá. Tọ́rọ̀ mi, torí ìwà tó ń wù. Bẹ́ẹ̀ náà ni àwọn ọmọ mi wà tẹ́ pé tó bá ti bí kó tó bí léèrè gan ti ṣe fún, torí ìwà tó ń wù. Tó ní ká sọ pé ìwà oníkálukú ló máa san fún. So ẹ̀yin tí ẹ bá ti mọ̀ pé ẹ súnmọ́ Ọlọ́run débẹ̀, tẹ́ lè pe orúkọ Ọlọ́run tó lè dá yín lóhùn kíákíá, èmi àmọ̀ràn tèmi ni pé ẹ lọ ti tìbílẹ̀ bọ̀, ẹ wá gẹ́gẹ́ bí ètò tí mò ń sọ pé oríṣiríṣi àwọn social media bíi Sokoti, Yorùbá Gidi TV, àwọn èèyàn ń ṣe tí wọ́n ń try láti jẹ́ ká mọ̀ àwọn tí agbára wà, tọ́dẹ̀ sì ń sọ pé agbára wà nílẹ̀ Yorùbá, kẹ́yìn náà wà bẹ́ẹ̀ sì máa dáàbò bo ara yín. Bí ìbọn lọ́ọ́ máa yìn sí tí ò ní ràn yín ni, bí ó máa gbòòrò ni, bí ọ̀wọ̀ ni, à ń fi igi ọ̀wọ̀ dáná. Sọ̀rọ̀ mi, wọ́n máa fún yín lọ́wọ́ tí yín ni. Mo rántí bàbá Sokoti ṣètò kan fún Ṣífù Ògúndòkun, bàbá tó wà ní Ìwó yẹn. Wọ́n ní tó ṣèfọ̀ àwọn nípò ọwọ́ tó wà lára àwọn ńgbà kan tó fẹ́ pa àwọn táwọn lọ. Sọ̀rọ̀ mi, ọwọ́ ń tọwọ́, wọ́n kàn ń wo àwọn táwọn lọ ni. Tó ti yé. So kéèyàn wá nǹkan ṣe sára kó má tan rẹ̀. Ẹni tó bá dẹ̀ pé ìbọn ló lè rà kó rà. So nǹkan míì tí mo tún fẹ́ sọ fún àwa náà ni pé àwọn èèyàn náà ó yẹ kẹ́ organize ní àdúgbò yín bá ṣe ń ṣe látijọ́, vigilante, àwọn olóòótọ́ èèyàn tó bá wà ńbẹ̀, ẹ pè wọ́n. Sọ̀rọ̀ mi, àwọn tó máa bá yín ṣe nǹkan sádùúgbò yín, tó máa bá yín wọ́n àdúgbò yín, ẹ dáwó, ẹ ṣe. Ẹ má jẹ́ káwọn ará bíi máa jọ̀fẹ́. Mo sọ fún yín ètò kan tá a ṣe tí mo sọ fún yín pé ẹ wo, ẹ máa wo nǹkan tí mo sọ yìí, àwọn ará àwọn nǹkan ò ká wa lára mọ́ bíi.
Ẹ káàárọ̀ o, ẹ káàsán, ẹ káalẹ́ ní ibi tí gbogbo yín bá wà o lórí ètò Bẹ̀m̀bẹ̀yẹkẹ. Èmi Adébóyè ọmọ Adégbénró tí gbogbo àwọn èèyàn mọ̀ sí Bóyè Gbénró, tí ìnagijẹ mi ń jẹ́ Bàbá BG. Wípé orin tuntun wa kan ṣẹ̀ jáde báyìí, ìkan ń jẹ́ Àṣà, èkejì ń jẹ́ Afrobeat on Broadway.
Kí ẹ bá wa lọ sí orí ayélukára gbogbo àwọn platforms tí wọ́n ń gbé orin jáde bíi Spotify àti Apple Music, kẹ́ ẹ download, kẹ́ ẹ share, kẹ́ ẹ ṣe àpínká fún àwọn ọ̀rẹ́, ará, ojúlùmọ̀. Ẹ ṣé, mo dúpẹ́ o. Èmi ọmọ yín rèé o, Adébóyè Adégbènrò, Bàbá BG. Àṣà ó fẹ́ gbọ́ ọmọdìyẹ fò lórin tí a gbé wá fún yín. Àṣà fẹ́ gbọ́ ọmọ ẹdìyẹ fò. Àṣà fẹ́ gbọ́ ọmọ ẹdìyẹ. Àṣà fẹ́ gbọ́ ọmọ ẹdìyẹ fò. Àṣà fẹ́ gbọ́ ọmọ ẹdìyẹ. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Mo lè yẹ kéèyàn mọ nǹkan tó bá tiẹ̀ mú, bóyá oògùn ló máa ṣe ni àbí eléyìí ló máa ṣe, ó yẹ kó mọ̀. Àmọ́ tó bá dẹ̀ yẹ pé wọ́n ní agbára láti ra ìbọn, torí mo mọ̀ nígbà tí n bá lọ sífẹ̀ gan, mo rà àwọn nǹkan tó máa ń níbọn lé ràn mí láti fi scarce àwọn olè tó bá wá sọ̀rọ̀ mi, ìbọn tó lágbára, àwọn àyìn sókè gbàgbàgbà, àwọn ilé àmọ̀ká ìbọn wà nílé, ìbọn á sá lọ. So àwọn kan náà lè tọ́ lè rà á. Ó dẹ̀ yẹ kí èmi dẹ̀ rò pé ó yẹ kí àwọn former àwọn tó ti ṣe sójà rí, ọlọ́pàá rí, tó ti rìtáyà, ó yẹ káwọn àdúgbò lè wà bó ṣe máa ṣe ètò ààbò fún àdúgbò wọn. Then nǹkan míì tí mo fẹ́ sọ, ẹbí tí mò ń sọ̀rọ̀ lọ nígbà tá à ń sọ̀rọ̀ yẹn ni pé mo rí i pé àwọn èèyàn wa ní tá a fi yàtọ̀ sáwọn àtijọ́ ni wípé ní ọ̀nà kínní, a nítara bí àwọn àtijọ́ mọ́. Nígbà tí mo wà ní kékeré, tí nǹkan kan bá ṣẹlẹ̀, àwọn òbí á tara abẹ́rẹ́ pọ́nmọ́ wọn nìkan yẹn ṣẹlẹ̀ sí tí ìyẹn ṣọmọ. Ìkejì ni wípé àwọn èèyàn dẹ̀ máa ń nífẹ̀ẹ́ sọ̀rọ̀ mi, wọ́n sì nífẹ̀ẹ́ díẹ̀. Tásídẹ̀ǹtì bá ṣẹlẹ̀, wọn mọ, wọ́n ti sáré, wọ́n ti sáré. Èyí tásídẹ̀ǹtì bá ṣẹlẹ̀, ibi tá ẹ máa pé Yorùbá nífẹ̀ẹ́ nìyẹn sọ̀rọ̀ mi. Ṣùgbọ́n nípa tó yẹ kó yà mí lẹ́nu nípa Yorùbá ni pé mo sọ fún history kan gbà tí mo ní mo wà ní kékeré, tí mo ní news ló gbé WNTV, WNBS ló gbé news yẹn ní school tí ẹ̀gbọ́n mi Kẹ́hìndé mi lọ, Ìbàdàn City Academy, tí mo ní mo pàdé bàbá yẹn, principal yẹn, torí ìyẹn ló mú fiṣẹ́ ẹ̀ sílẹ̀, wà lọ ń dá, ó lọ ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ fáwọn èèyàn tó bá fẹ́ ṣe, ó ṣe extra ó ṣe fáwọn èèyàn láti fi ní láti lọ ṣe exam, láti wọ higher institution. Tí mo lọ síbẹ̀, èmi àtàwọn ọmọ Odùtọ́lá. Tó bàbá yẹn ló jẹ́ kí n confirm. Tẹlifíṣàn sọ nísìgbè o, but èmi máa ń pẹ́kẹ́ tó Thomas ló yẹ kó máa pè mí, kí n tètè gbà nǹkan gbọ́, màá rí lẹ́ẹ̀mejì lẹ́ẹ̀mẹ́wàá kí n tó gbàgbọ́ pé ah, ẹ̀ n confirm. Bàbá yẹn gbàgbé, bàbá yẹn wá sọ wá, bàbá yẹn ké gbà tó ń sọ fún wa ni. Nígbà tí èèyàn ní ọmọ ọ̀dọ́ ẹni yẹn ò pọ̀pọ̀ ọmọ òun ló jí owó sọ̀rọ̀ mi. Mo sọ fún yín pọ́mọ yẹn wá fún outing day ni, ó mú owó màmá ẹ̀ lára owó àjọ tí wọ́n ń dá, ó dẹ̀ lọ. Màmá dẹ̀ pariwo, àwọn tó wà lé láwọn ò mọ owó. Màmá dẹ̀ lọ sọ́dọ̀ àwọn oníṣàngó, ó rán àrà sí, kò dẹ̀ kọ́ mọ́ òun lọ rán àrà sí ní boarding house. Sọ̀rọ̀ mi, àrà yẹn ó pòyì káàkiri bẹ̀rù rámọ́ pẹ̀lú káàkiri àwọn tó wá dé room tọmọ yẹn wà, ó dẹ̀ sàn pa ọmọ yẹn. Ṣé tí mo sọ yìí, ṣe rí i pé ẹni yẹn ní ìtara pé ah, ìyí tó ṣe màmá yẹn ni pé ẹni ìfẹ́ kó bá mi láwọ̀ àwọn ará ìlú pé èèyàn burúkú ni mí, pé mò ń jalè, mo jí owó wọn, òun ló ṣe lọ ṣe kìíní yẹn. Ó kí ẹni tó wá kidnap èèyàn tí ọ̀gá tí mo sọ yìí, wọ́n kidnap èèyàn yín, wọ́n ní ẹ mú ransom wá, ẹ ṣe lè lọ wá àwọn tó máa bá yín rán àrá sí, tó máa rán àrán pa á, torí ibi tó bá rán kìíní yẹn ló wà ìṣìgìdì tí iṣẹ́ tó bá rán ló ń jẹ́ o. Àrá tó bá rán náà ló lọ, ẹni tó ṣe nǹkan yẹn ló máa lọ mú, kò ní sì mú nínú àwọn tó bá ní lọ́wọ́ tó bá ṣe. Yọ̀mí, kí ló dé tí àwọn èèyàn wa amúsọ fún pé ẹ ní agbára ńlẹ̀ Yorùbá, ẹ̀ mọ́ lò ní tó bà wá jẹ́ nìyẹn. Wọ́n ní wọ́n wá ní ọlọ́mọ ìgbé àwọn Yorùbá kọ̀wé kan tán ní wọ́n ní tán ní kó fi wẹ̀ ló fi ń mu, ló fi ló lọ mu àbí kíní kan kí èèyàn máa ṣe nǹkan lò. Nígbà tó yẹ kó jà ló ń yọ̀bẹ. Ṣé tí mo sọ yìí, ìgbà tó yẹ ká jà àní jà, ìgbà tó yẹ ká yọ̀bẹ làwọn yọ̀bẹ. Nígbà tá a ní àwọn kinní yẹn tí wọ́n kidnap èèyàn yín, wọ́n ní kẹ́ lọ mú, mi ò rí babaláwo tó máa sọ pé kẹ́ lọ mú 15 million wá kẹ́ tó kó tó ṣe oògùn àrà kó lọ sọ́pa ẹni tó gbé èèyàn yìí. Àbí tí mo sọ yìí, paríparí ẹ̀, babaláwo máa gbowó ju, máa lóun gba 1 million kó náà di mílíọ̀nìyà. Àrà yẹn á dẹ̀ lọ, á dẹ̀ sọ pa.
Sọ̀rọ̀ mi, àwọn èèyàn míì máa wà bẹ́ẹ̀ o. Wọ́n lè fi gbogbo wọn sọ̀rọ̀ àdìgbò àwọn tó yí tó gbé yẹn, wọ́n lè fi gbogbo wọn yí ara wọn ká bí kọ́ fi ṣe kí ló ń pè táwọn terrorist yẹn á ṣe pé wọ́n fi ṣe tẹ̀wọ̀n kí táwọn èèyàn bá mú yàn wá fi yí ṣe blockage tọ́rí. But ẹni yẹn gan ní àrá yẹn máa sán pa. Kò sí bó ṣe lè block tó, àrá yẹn máa sán pa ẹni tó ṣe nǹkan yẹn gangan ni. So ẹ dẹ̀ lọ àwọn èèyàn yín létà, àwọn èèyàn ẹ dẹ̀ wà, kí ló dé tẹ̀lé lọ ṣe kìíní ṣe wọn ní kó lókù ṣe tó lóun lè ṣe tó tó. So èmi ń jẹ́ kẹ́ yí àwọn èèyàn wá sí àwọn tó bá sì mọ bí tí kinní yẹn wà, ẹ̀rọ àrà kó lọ sọ́pa wọn. Ẹ dẹ̀ gba àwọn èèyàn yín, àwọn èèyàn yín gan ló máa wá dìde tó máa mú gbogbo nǹkan tó gbà lọ́wọ́ wọn. Àwọn tó ti gbà tẹ́lẹ̀ gan wọ́n lè gbé kọ́ lọ kó fúnjọba tó ti gbà lọ́wọ́ ẹlòmíì. Ẹ̀rọ àrà kó lọ pa wọ́n, kí lẹ̀ ń ṣàánú wọn sí? Nítorí òye wa nílẹ̀ Yorùbá nìyẹn. Ẹni tó bá tọ̀rọ̀ yìí bá ṣẹ̀yìn, ẹ lè lọ rán àrà kó pa, ẹ lè sọ pé kó ya wèrè. Tí nǹkan tí mo sọ yẹn, ẹni tó wá gbé èèyàn yín, ẹ lè sọ pé kẹ ẹ rán babaláwo kan níṣẹ́ kó ẹni yẹn ya wèrè. Àbí nǹkan tí mo sọ yẹn, ẹ lè rán ṣìgìdì pé kó lọ lu ẹni yẹn pa. Ṣé nǹkan tí mo sọ yẹ kó jẹ́ àwọn èèyàn wá jẹ́ kó rí wọn pé kó lu ọpọlọ wọn bó ṣe yẹ kó lù. So ibi tí mo fẹ́ parí ọ̀rọ̀ mi sí ni ọ̀nà táwọn àwọn mẹ̀kúnnù lè fi gbara wọn lẹ́nu yẹn, ní ọ̀nà tí Ọlọ́run ló dẹ̀ dá ewé àti egbò ló fún àwọn èèyàn rẹ nímọ̀ yẹn. Ọ̀rọ̀ mi, òun ló fún wọn nímọ̀ yẹn. Mo dẹ̀ sọ fún pé agbára tó wà nílẹ̀ Yorùbá, agbára tí ò ṣeé gbámú ni pé àwọn ẹnìkan kan lè wá sọ pé àbí nínú ìlú òyìnbó tá a wà yìí, àrà ń sán, ó dẹ̀ ń pààyàn. Fúlàní ò lè sọ pé èmi ni mo lọ kó wá proof ẹ̀, èmi mo ṣe lọ rárá kó lọ pa, kó wá proof ẹ̀, kó gbé lọ sí kóòtù àgbáyé. Ọ̀rọ̀ mi.
Bẹ́ẹ̀ni.
So ẹ ní nǹkan tí ò ṣeé sọ, ẹ lè fi mú yín pẹ̀lú àwa la. Kí ló dé tẹ́ ẹ lò? Wọ́n ní ojú ló ń rójú ṣàánú. Bí màmá yẹn gan wá sábà yín, àwọn tó ní kinní yẹn wọ́ gan tí kò dẹ̀ ṣe kó dẹ̀ jẹ́ kí á mọ̀ pé kọ́ pé bí àwọn onírò bí bẹ̀bẹ̀ yẹn kẹ́ náà máa pè ní o pé àwọn tó sọ̀rọ̀ mi pé a ní agbára yẹn o, Bẹ́mbẹ́yẹ́kẹ́ ẹ ṣe interview wọn gbà tígbà tí kinní yẹn bá dà àwọn àgbéjáde. Ṣé àwọn kẹ́yìn lẹ record ẹ̀, ẹ̀yà wá gbé jáde pé ẹni wá bá a pé òun máa ṣe kinní àwọn tó gbé èèyàn wọn yẹn, òun máa rán àrà lọ pa wọn. Ṣé àwọn kẹ́yìn ti record ẹ̀ kó tó ṣe? Nígbà tára ẹ bá dẹ̀ lọ pa wọ́n, ṣé àwọn káwọn tí wọ́n mú àrà òní sápá àwọn á dẹ̀ mọ̀ pé àwọn ti bọ́ wọn, àwọn náà rí pàrà sán, àwọn yẹn wá confirm story yìí. Ẹ wo pa àwọn oníròyìn, ẹ wo president wa kan ní France, Chirac, ó popular gan. Ìyàwó ẹ̀ kú ní òru èní mọ́jú. Sọ̀rọ̀ mi, ṣe rí kí dédé táwọn èèyàn fi like woman yẹn? Woman yẹn jẹ́ pé àkọ́bí ẹ̀ ó ní àlá, ó di ẹni tí ọpọlọ ẹ̀ ò ṣe dáadáa. Sọ̀rọ̀ mi, but nígbà tó bí yẹn, nígbà yẹn tí wọ́n fẹ́ra wọn, tí wọ́n fẹ́ra wọn ní 1956, ọmọ tó wá bí mi mọ̀ bí 1957 àbí nǹkan, àkọ́bí ẹ̀ ó wá ní problem ọpọlọ. But nígbà yẹn ojú ò tí ì là tó báyìí, medical something ò tí ì là. Nígbà táwọn wá di president, ó wá di first lady. Sọ̀rọ̀ mi, ó wá rò pé kínní yìí tó ṣe ọmọ òun yẹn ti ṣe ọ̀pọ̀lọpọ̀ ní àwùjọ nílùú àti oríṣiríṣi àìsàn míì tó ń ṣe àwọn ọmọdé. Kí ni obìnrin yẹn wá ṣe? Ó wá lọ bá journalist, àwọn journalist tó popular dá ní France, tó popular, one of the two, wá lọ bá pé mo ní program báyìí tí mo fẹ́ ṣe, bá mi gbé, kó bá mi polongo ẹ̀ pé mo fẹ́ fi ran àwọn èmi ti bọ́ èmi fi nìyẹn ṣe èmi, ṣùgbọ́n mi ò rí àwọn tó máa gbà mí. Ṣùgbọ́n ojú ti là ní ìsìn, dókítà ti ìmọ̀ ti kún ìmọ̀, àti pé association ni ó wá ṣe program yẹn pé láti fi máa ran gbogbo àwọn tó bá bímọ tọmọ yẹn bá ní problem, tọmọ yẹn ò pé, owó yẹn wọ́n á lọ fi kọ́ hospital fún àwọn ọmọdé. Títí di èní ni wọ́n ràn ní program yẹn. Nígbà tó kù yìí, ó wá hand over lé ìyàwó Macron ló wá bá ràn òfin yẹn. Yẹn náà ní interest yẹn náà wá bá ràn ẹ̀. So hospital yẹn gba kí ni ìyàwó Macron wá ṣe, òun náà wá ẹ mọ iye tí wọ́n ń dá náà sọ pé ní Nàìjíríà tẹ bá nífẹ̀ẹ́ wọ́n kọ nǹkan tó ní ká ẹ mú wá ni pé ṣé mo ṣe àwọn pé bá a ṣe ní coin àbí coin kan lọ́pẹ́ Nàìjíríà, àwọn owó wẹrẹ tí ì ṣe pépà, one kobo, one penny, one kìíní kan, owó yẹn ló ní kẹ́ máa dá. Wọ́n á ṣe ṣé mo àwọn Red Cross wọ́n máa ṣe kìíní kan bíi kóló tó máa ní kẹ́ máa dáwó sínú ẹ̀. Òun ló ní káwọn èèyàn máa dá, kò ní kẹ́ mú €1, kò ní kẹ́ mú ₦1 wá, kò mú kẹ́ ẹ̀yin tẹ́ bá ní ₦1 ẹ lè fi sí.
Ṣùgbọ́n nǹkan tó béèrè lọ́wọ́ àwọn èèyàn ní coin tọ́rọ̀ mi kẹ́ máa jù sí ní kinní yẹn. Kẹ́rí nígbà tí wọ́n bá collect yẹn káàkiri gbogbo France, á yà yín lẹ́nu pé ìwò tó nígbà tí wọ́n bá collect láàrin gbogbo France láàrin oṣù kan, wọ́n bá sọ pé wọ́n rí 30 million, €30 million, wọ́n máa yà yín lẹ́nu ni. Wọ́n sọ pé little drop of water yìí tó jẹ́ kí n believe táwọn òyìnbó sọ pé little drop of water make an ocean. Òun ló make sea, òun ló make ocean. Tọ́rọ̀ mi, little drop of water. Bí ó ṣe ṣe nìyẹn. Gbà tó wáyá tó rí pé àwọn ó wá tún máa ya company, ẹ bá wa dá sí, ẹ bá wa dá sí. Ó wá ń ṣe kíní yẹn tẹ́ pé hospital yẹn tẹ́ pé àwọn ọmọ tí ọmọ bá sick, tí ọ̀pọ̀ ọmọdé ń sẹ́ fẹ́ bàbá fi yẹ sílẹ̀ káwọn ọmọ yẹn lè ní ìtọ́jú tó kún. Ó wá kọ́ hospital yẹn tẹ́ pé àwọn òbí á wá sùn ní hospital yẹn. Sọ̀rọ̀ mi ẹ́ yìí tó máa lọ ilé máa bọ̀, wọ́n wá ti ṣe ilé táwọn òbí yẹn máa gbé síbẹ̀. Tẹ́ bá ní ọmọ yẹn á wà ńbẹ̀, yìí náà wà ńbẹ̀. Tó ti yẹ tó gbogbo France ló ń rántí ẹ̀ báyìí pé n tó gbé sílẹ̀ ó ní mo ṣe ní mi ò ṣètò táwọn tó ń fẹ́ wọ́n wá rọ́ọ̀fù síyàwó Tinubu. Tí èèyàn bá ṣe dáadáa, ẹ sọ. Ìyàwó Tinubu ó kẹ́kọ̀ọ́ bí ó ti rí nǹkan tó ń ṣẹlẹ̀ ní irú France ẹ̀gbà tó ń débẹ̀, bó ṣe sí Yunifásitì Ifẹ̀, yunifásitì tó ti jáde, ó lọ gbó bọ́ọ̀sì fún wọn, ó lọ gbó oríṣiríṣi nǹkan fún wọn, ó ṣe ilé iṣẹ́ táwọn ti máa táwọn tó bá sọ̀rọ̀ mi, ó ṣe nílẹ̀ bí ìbá. Àwọn kan wá sọ pé kò torí pé kò máa sunkún bíi Jonathan, bí ìyàwó Jonathan. Ẹ tí n bá sunkún mi ni pé ó dénú mi, abẹ́ àjẹ́ á pa yín báyìí, á pa ọmọ èèyàn, á tún máa bá a sunkún. Abẹ́ ìmọ̀ kò ń ṣe bẹ̀. Wọ́n ní ìyàwó Jonathan ké yẹnyẹnyẹn, ṣé torí tó ti wá kéèyàn mì kò dénú ẹ̀? Àbí ìyẹn ní kó má kówó yín jẹ tó máa tó bá jẹ́ ní òkè tó bá lọ akọ̀ sí àkàtà sórí síìtì mẹ́rin, owó yín tó ti kó jẹ ló fi ń fàájì káàkiri. Ó ké, ò sọ pé ó nífẹ̀ẹ́ yín dénú. Lọ́rọ̀ mi, emotion wa yàtọ̀ síra wa, bá ṣe ń react yàtọ̀ síra wa. Lọ́rọ̀ mi, irú mi tẹ bá nà mí níta, kò sí bẹ́ẹ̀ ṣe lè nà mí tó torójú máa ń tì mí, mi ìníké bẹ́ẹ̀ máa nà mí pa mi ìníké níta. Mo lè wá délé kí n wá sunkún ọjọ́ 3 o, ṣùgbọ́n torí bẹ́ẹ̀ ní bẹ́ẹ̀ ṣe lè nà mí níta, mi ìníké. Tó ti yé yín, torí mi fẹ́ káwọn yẹn, torí ìgbà tó mọ́ láti kékeré, àwọn yẹn ti máa fẹnu yín bẹ́ẹ̀ ṣe ń kí ẹ máa ṣe yẹ̀yẹ́ alóṣè ní bá a máa ṣe yẹ̀yẹ́, ojú máa ń tì mí gangan ni. So ẹ jẹ́ ẹni mo fẹ́ sọ nìyẹn, káwọn èèyàn wá ní ìfẹ́ dénú. Ẹni tó bá ṣe dáadáa, ẹ jẹ́ ká yìn ín. Ìyàwó Tinubu try. Sọ̀rọ̀ mi, kò dìgbà tí ọ̀rọ̀ bá ké kó tó fi ìfẹ́ hàn. So ibi tí mo fẹ́ sọ náà ni ẹ jẹ́ Round up pé káwọn èèyàn
Ẹ ṣeun. Ẹ ṣeun, bàbá Ìdòwú Ọ̀ṣọ́tìmẹ́yìn. Ẹ kí àwọn èèyàn ká máa ṣe lọ lórí ètò.
Àwọn kí gbogbo ẹ̀yin ará orílẹ̀-èdè Nàìjíríà o, ó dùn wá fún nǹkan tó ń ṣẹlẹ̀ yìí o, ṣùgbọ́n ẹ jẹ́ ká ní sùúrù pẹ̀lú àwọn agbófinró, bóyá wọ́n á ronú pìwàdà, wọ́n á lè ṣe èyí tí wọ́n kọ́ á tún lè gbìyànjú sí pé àwọn náà ronú pé ó yẹ káwọn defend territory, wọ́n yẹ káwọn defend pé káwọn má borúkọ ara wọn jẹ́, káwọn dẹ̀ má jẹ́, torí giant of Africa lọ́pọ̀ wá, ká má di pa wá di smallest rats of Nigeria, of Africa. So mo rò pé wọ́n á ronú. So ká sì ní sùúrù pẹ̀lú wọn, ká dẹ̀ máa gbàdúrà, ká dẹ̀ máa fìfẹ́ hàn síra wa. Ẹni tí wọ́n wàhálà bá dé, bá a ṣe ń ṣe ńlẹ̀ Yorùbá nìyẹn. Ẹni ìbá ṣe ẹ̀ ti sáré, ẹ̀ ti sáré, ẹ̀ ti sáré lọ bá babaláwo tí wọ́n pè. Tẹ́ bá gbọ́ pé wọ́n pe kínní pé nìkan gbéyàn ní, tẹ́ bá ní nǹkan tẹ́ lè sà pé ẹ máa pé ẹsẹ̀ ẹni yẹn sílẹ̀ bẹ́ẹ̀ ni wọ́n máa àbí kọ́ máa pò yìí ẹ lò ó. Ṣùgbọ́n ká lè mọ̀ pé ẹ ṣe ẹ pa àwọn journalist kan bíi Bẹ́mbẹ́yẹ́kẹ́, bíi Sokoti, bíi Awíkonko, bíi Yorùbá Gidi TV, ẹ pè wọ́n pé nǹkan báyìí báyìí gbọ́ báyìí ó dùn yìí, ṣùgbọ́n ẹ fẹ́ ṣe nǹkan báyìí báyìí. Kọ́dẹ̀ record ẹ̀ gbàtà ṣe, kọ́dẹ̀ ṣe àwọn èèyàn, àwọn gbogbo Yorùbá sọ̀rọ̀ yẹn fún ara fún yín. Ẹni tó ṣe nǹkan, ẹni tó náà bá bọ̀ wá wá dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ rò pé irú ọmọ àbúrò Adélábù tó gbé nìsín, tẹ́nìkan bá rárá kó lọ sápá wọn bẹ̀, àbí tíṣà tí wọ́n gbé yẹn àtàwọn ọmọ sùkúl tó gbé, ẹnìkan bàbá ara wọn bá lágbára tó lọ rárá pa wọn síbẹ̀, ẹ rò pé àwọn ọmọ Nàìjíríà ò ní dáwó? Àbí àgbàlẹ̀ tó ní ṣe program fún babaláwo yẹn pé kó dáwó fún? Ṣé nǹkan tí mo sọ yìí, ẹ̀yin gan ṣe program pé kó dáwó fún ẹni àbẹ́ẹ̀ ní ṣe kó fi dúpẹ́ lọ́wọ́. So ká má sọ pé wọ́n ní pé wọ́n ti wà bá wa, àwọn ẹni wà nínú ìṣòro. Gbogbo nǹkan tá a bá ní wọ́n ní Yorùbá lè sọ fún wa pé ẹnikẹ́ni tí ìwọ láti ṣe tá a kọ nígbà tá a orin tá a máa ń bá má rè tù nípa wọ́n ní ẹnikẹ́ni tí ìwọ nípa láti ṣe ìrànlọ́wọ́ fún o, òun náà ní ẹnì kejì rẹ, rántí rẹ̀. Nígbà tó bá wà ní ìṣòro, ẹ rántí wọn. Ẹ má sọ pé ẹnìkan ò tí wàá ké pè yìí. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni, ẹ jẹ́ àsowọ́pọ̀, àfọwọ́sowọ́pọ̀.
Ní ká fi lè dojú ti àwọn ará bíi tí wọ́n á tẹ́ láyé, tí wọ́n á tẹ́ lọ́run. Ẹ jẹ́ ká fi wọ́n ní ọmọ tó níyà òun ò ní sùn ní, ẹ jẹ́ ká fi wọ́n pé àwọn náà ní, àwọn náà ní. Ẹ wò, wọn ò ní fojú borun. Ká lé wọn kúrò nílẹ̀ Yorùbá. Ẹ jẹ́ ká fi àfọwọ́sowọ́pọ̀ la fi lè ṣe. Ẹ ṣe.
Ó dà, ẹ ṣeun o, bàbá wa Ìdòwú Ọ̀ṣunlẹ́yìn láti France, ẹ ṣeun.
Ẹ bá spread
Ọ̀rọ̀ lélẹ́yìí, ẹ̀yin èèyàn wa, kí lè ro tiyín? Ẹ jẹ́ àmọ́ ní comment section yẹn, ẹ jẹ́ àmì ìròyìn, kẹ́ ẹ sì tún pín fídíò yẹn fáwọn ẹlòmíì. Tóbi Fásùgbà ló kọ mi o, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí. Ẹ ti wò lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ máa pín fáwọn ẹlòmíì lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Ẹ alálà ni èmi, ọmọ yín, èèyàn yín náà rè o. Mo ti dé pẹ̀lú orin tuntun torí pé dídé dídé báyìí ní teku alẹ́, bíbọ̀ bíbọ̀ ní tèrò ọ̀dàn, dídé dídé kì í pọjọ́, bíbọ̀ bíbọ̀ kì í poṣù. Mo dé pẹ̀lú orin àgbọ́kọ́gbọ́n, orin àgbọ́dùn, orin àgbọ́jó. Àkọlé orin eléyìí ńlá pè ní Ọ̀kẹ́rẹ́. Ó ti jáde báyìí, ó ń bẹ lórí gbogbo ẹ̀rọ ayélukára. Ẹ bá ń lọ sórí ẹ̀rọ ayélukára tẹ bá ń lò, ẹ bá ń tẹ Ọ̀kẹ́rẹ́ sí ojú rẹ̀, ó kì í rí i. Ẹ bá ń lọ síbẹ̀, ẹ bá ń tẹ Ọ̀kẹ́rẹ́ láti ọwọ́ Àlàní Nightingale. Ẹkún ti mọ̀ mí tẹ́lẹ̀ pé mi kì í wo èèrà tí ò lọ́mọ nú. Ẹ fẹ́ràn orin eléyìí gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń gbádùn àbọ̀ látẹ̀yìn. Ẹ ṣeun gan-an, yóò dáa.
Bembeyeke TV, ẹ máa wò ó.
Ẹ máa bá wa wo Bembeyeke TV. Tẹ́ bá dẹ̀ ti wò tán, ẹ máa bá wa share ẹ̀.
Ẹ lọ subscribe sí Bembeyeke TV, ìyẹn lórí YouTube.
Bembeyeke TV.
Ó kún fún ọgbọ́n, ó kún fún ìmọ̀, ó kún fún òye, ó dẹ̀ tún kún fún àṣà àti ìṣe, pàápàá tilẹ̀ Yorùbá.
Ẹ wo, ó ní òun lèmi náà máa ń wò ó.
Àbí kẹ́ lọ sí TikTok, ẹ̀yin kẹ́ lọ follow Bembeyeke Comedy. Ẹ wò, ẹ yìn mí láwo ń gbẹ bá subscribe síbẹ̀.
Ẹ máa ṣe kí ni, ẹ máa tẹ̀ sójú ẹ̀, kẹ́ dẹ̀ máa wò ó. God bless you.
Bembeyeke TV, ẹ máa wò ó.